Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí kóòtù, torí pé ẹnì kan ò dẹ̀ sún òun náà sí kóòtù rí ló ṣe dùn mọ́. Mo á ti kan tí máa kó lọ kóòtù fún un, kó lọ prepare àwọn evidences ẹ̀ lẹ̀ tó máa fi defend ara ẹ̀. Mo á rí i pé ó dẹ̀ pé kóòtù ẹ̀ máa ń dùn máwọn ẹ̀kẹ́ mi náà gbé lọ wò kò mọ̀ kó fìlì tìyẹn kó wọ́n ṣe ń rí lára. Kájọ fi èṣù pọ́ọ̀tì ẹ̀ fúnra wa. Bí a tó bá fìlì tìyẹn lẹ́ẹ̀kan, á mọ bó ṣe máa ń rí lára. Ah, Yusuf wàá fìlì ẹ o, máa retí o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gbẹ́ni Jamiu Adégúnwà. Ó fi èròǹgbà rẹ̀ hàn sáyé láti wá gbogbo ọ̀nà kí n lè fojú balẹ̀ ẹjọ́. Lẹ́yìn ìpolongo àti ìkéde rẹ̀ yìí, Adégúnwà bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ. Consequent upon this, Adegunwa, by hook or by crook, began different moves with a view to getting me arrested and sued over frivolous or mischievous issues. In October 2021, Mr. Jamiu Adegunwa, with the help of some disgruntled elements, wrote a petition to the office of the Lagos State Commissioner of Police calling for my arrest and immediate arraignment for threat to his life, blackmail, cyberbullying and stalking. Afọ́jú tó dijú tó ní òun sùn. Ìgbà tí ó sùn ta lórí? Alhamdulillah, their plan failed. These disgruntled elements compelled Monsura Babatunde to write a frivolous petition against me at Force Criminal Investigations Department, Abuja, leading to armed policemen laying siege to my house at around 2 a.m. in the night of 16th of November 2021 with a view to arresting me. Tàkúté tí wọ́n dẹ fún àparò, agilintí ló mú. Alhamdulillah, they failed. These disgruntled elements made Herculean efforts again to ensure that our two-day public lecture at Ilorin never hold. After all their plans and plots to stop the program failed, they gave up. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ni ó pa. Further plans to use the police, the DSS, the palace against that public lecture were to no avail. Alhamdulillah, they woefully failed. These disgruntled elements connived with some police officers in Zone 2, Lagos. In spite of the restraining order from an high court, stormed Oniyawo Meta's house, handcuffed him, harassed him, tortured him, brutalized him, humiliated him before he was eventually whisked away to Lagos just over a frivolous petition by Mr. Jamiu Adegunwa. Oniyawo Meta was denied access to his family, his friends, his lawyer, even his phones. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Alhamdulillah, their plot to mischievously arraign him on 22nd of December 2021 also failed. They failed. Furthermore, these disgruntled elements conspired together and put up another frivolous petition against me. This availed the police another opportunity to arrest me during Academic two-day public lecture at Agege, Lagos. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tó wà nílẹ̀ ò rẹ́rìn. Ìtàkùn tó ní kérin má wọdò tó ń tẹrin ló ń lọ. Alhamdulillah, they also failed. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bí àwọn ẹni bí bá ń ṣèbàjẹ́ tí wọ́n ń tan ara ayé tí wọ́n ń parọ́ fáyé, ẹ ṣáà máa ṣe sùúrù. Ẹ̀yin onísùúrù ni Ọlọ́run wà.
Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe ń wà lẹ́yìn wa. By Allah's grace, I will soon expose all these disgruntled elements, their sponsors, their courts, their nefarious activities, their diabolical plans against our Dawa activities. They are perpetrating evils in the name of Islam. Stay tuned. I would be right back.
Yusuf Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí kóòtù, torí pé ẹnì kan ò dẹ̀ sún òun náà sí kóòtù rí ló ṣe dùn mọ́. Mo á ti kan tí máa kó lọ kóòtù fún un, kó lọ pìpì àwọn evidences ẹ̀ lẹ̀ tó máa fi defend ara ẹ̀. Mo á rí i pé ó dẹ̀ pé kóòtù yẹn máa ń dùn máwọn ẹ̀, kémi náà gbé lọ wò kò mọ̀ kó fìlì tìyẹn kó wọ́n ṣe ń rí lára. Kájọ fi èṣù pọ́ọ̀tì ẹ̀ fúnra wa. Bí a tó bá fìlì tìyẹn lẹ́ẹ̀kan, á mọ bó ṣe máa ń rí lára. Ah, Yusuf wàá fìlì ẹ o, máa retí o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gbẹ́ni Jamiu Adégúnwà. Ó fi èròǹgbà rẹ̀ hàn sáyé láti wá gbogbo ọ̀nà kí n lè fojú balẹ̀ ẹjọ́. Lẹ́yìn ìpolongo àti ìkéde rẹ̀ yìí, Adégúnwà bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ. Consequent upon this, Adegunwa, by hook or by crook, began different moves with a view to getting him arrested and sued over frivolous or mischievous issues. In October 2021, Mr. Jamiu Adegunwa, with the help of some disgruntled elements, wrote a petition to the office of the Lagos State Commissioner of Police calling for my arrest and immediate arraignment for threat to his life, blackmail, cyberbullying and stalking. Afọ́jú tó dijú tó ní òun sùn. Ìgbà tí ó sùn ta lórí? Alhamdulillah, their plan failed. These disgruntled elements compelled Monsura Babatunde to write a frivolous petition against me at Force Criminal Investigations Department, Abuja, leading to armed policemen laying siege to my house at around 2 a.m. in the night of 16th of November 2021 with a view to arresting me. Tàkúté tí wọ́n dẹ fún àparò, agilintí ló mú. Alhamdulillah, they failed. These disgruntled elements made Herculean efforts again to ensure that our two-day public lecture at Ilorin never hold. After all their plans and plots to stop the program failed, they gave up. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ni ó pa. Further plans to use the police, the DSS, the palace against that public lecture were to no avail. Alhamdulillah, they woefully failed. These disgruntled elements connived with some police officers in Zone 2, Lagos. In spite of the restraining order from an high court, stormed Oniyawo Meta's house, handcuffed him, harassed him, tortured him, brutalized him, humiliated him before he was eventually whisked away to Lagos just over a frivolous petition by Mr. Jamiu Adegunwa. Oniyawo Meta was denied access to his family, his friends, his lawyer, even his phones. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Alhamdulillah, their plot to mischievously arraign him on 22nd of December 2021 also failed. They failed. Furthermore, these disgruntled elements conspired together and put up another frivolous petition against me. This availed the police another opportunity to arrest me during Academic 2-day public lecture at Agege, Lagos. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tó wà nílẹ̀ ò rẹ́rìn. Ìtàkùn tó ní kérin má wọdò tó ń tẹrin ló ń lọ. Alhamdulillah, they also failed. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bí àwọn ẹni bí bá ń ṣèbàjẹ́, tí wọ́n ń tan ara ayé, tí wọ́n ń parọ́ fáyé, ẹ ṣáà máa ṣe sùúrù. Ẹ̀yin onísùúrù ni Ọlọ́run wà. Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe ń wà lẹ́yìn wa. By Allah's grace, I will soon expose all these disgruntled elements, their sponsors, their courts, their nefarious activities, their diabolical plans against our Dawa activities. They are perpetrating evils in the name of Islam. Stay tuned. I will be right back.
Yusuf Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí court.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. السلام عليكم ورحمة الله وبركاته. Akẹ́yìn ọmọ ìyá wa nínú ẹ̀sìn káàkiri gbogbo àgbáńlá ayé, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, orí ajẹ́njẹ́tọ́ Ọlọ́run kó máa bá Nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Kíkẹ́ Ọlọ́run máa bá wọn aráalé ànábì. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run ó tún máa bá wọn sàbí ànábì àti gbogbo ẹni tó gbọ́ tó gbà táwọn tó wá tẹ̀lé títí dijọ́ kẹyìn. Allahumma àmín. Tó àkí gbogbo wa dáadáa, kò sẹ́ńtáàkì, akọ́mọdé, akágbàlagbà, akọ́kùnrin, akóbìnrin, akí onílé, akálejò, pàkú sinmi ẹni. Ọlọ́mọṣẹ́ fún gbogbo wa ní, ọlọ́mọṣẹ́ fún gbogbo wa ní sinmi. Anyway, mi ò sí ní ìlú ọ̀dọ̀ mi, mo fẹsẹ̀ kan dé ìlú London. Mo fẹsẹ̀ kan dé London, mo dẹ̀ ń gbàbẹ̀ lọ sí, mo fẹ́ sáré ṣeré lọ sáwọn ìlú kan. N tó fà á tí a fi ṣe program for bóyá lánàá ọ̀sán àná, mo fẹ́ ṣe program ẹ̀ tẹ́lẹ̀, but kò sáyè. Ìní ìsìn náà kò tún sáyè náà. But n tí mo wá rí látànà, mo ti rí fídíò Malam Yusuf yìí tí àwọn kan ti mix ẹ̀, tí wọ́n ń send ẹ̀ pé àà pé Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja, àṣọ náà tiẹ̀ ti ní àwọn ète tó ti plan lẹ̀ fún Malam Yusuf. Ẹ̀yin tẹ́ ń bá Jamiu bẹ̀bẹ̀ lọ́jọ́ kìíní àná, tẹ́ ń bá Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja, tẹ́ ń bá bẹ̀bẹ̀ lọ́jọ́ kìíní àná pé mùsùlùmí ọmọ ìyá kan náà ni wá. Gbogbo gbà tí Jamiu ń sọ gbogbo eléyìí jáde lẹ́nu ẹ̀, ẹgbọ́n ohun tó wí mi, ó ní Yusuf Adépọ̀jù kìíní kan kìíní kan. Ẹ jẹ́ ń sún mẹ́yìn díẹ̀, ẹ jẹ́ àgbọ́ bẹ́ẹ̀ díẹ̀ ń bẹ̀ mọ́ ń bọ̀. Ẹ gbọ́, ẹ jẹ́ àgbọ́ bẹ́ẹ̀ náà mọ́ ń bọ̀.
Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí court.
Ok.
Torí pé ẹnì kan ò dẹ̀ sún òun náà sí kóòtù rí ló ṣe dùn mọ́. Mo á ti kan tí máa kó lọ kóòtù fún un. Kó lọ prepare àwọn evidences ẹ̀ lẹ̀ tó máa fi defend ara ẹ̀. Mo á rí i pé ó dẹ̀ pé kóòtù ẹ̀ máa ń dùn máwọn. Ẹ̀ kémi náà gbé lọ wò.
Tọ́ bá wa náà ń gbéyàn lọ sí kóòtù, ṣé irọ́ tẹ́ ń pa mọ́yàn yìí ló fẹ́ lọ tẹ́ńdà fàdájọ́ Ajagunwa? Torí tọ́ bá ló fẹ́ gbéyàn lọ sí kóòtù ń sìn pé ó fẹ́ lọ rojọ́ ní kóòtù o, ṣé irọ́ tẹ́ máa ń pa yìí náà ló fẹ́ gbé lọ bá dájọ́ pé ẹ ṣáà bá mi gbà wọlé bẹ́ẹ̀, ẹ bá mi fi tì mọ́lé? Ṣé irọ́ lẹ fẹ́ fi tìyàn mọ́lé? Ẹ lè ṣe bẹ́ẹ̀ fún just ordinary layman tí ò nítumọ̀ nínú ìlú náà.
Jamiu Ajagunwa olórí ìjọ àwọn ajájá, àwọn ẹni tẹ́lẹ̀ ṣerú nǹkan yẹn fún tẹ́kọ̀ọ́ máa da gbogbo ẹ̀rú mọ́ lójú. Àwọn èèyàn jákujàku, irú method tí wọ́n irú rọ́ tó lọ pa nísìn, petition tó kọ tó gbé lọ sọ́dọ̀ irú tó gbé lọ sọ́dọ̀ kínní ní Ìkẹjà lọ́dọ̀ office commissioner of police, irú tálí Fúlàní kọ tó parọ́ mọ́ mi rẹpẹtẹ, the same thing, the same irọ́ tálí Fúlàní pa tóun náà dìlé mi lórí, the same orí burúkú kan náà ni gbogbo ọjọ́ ń ṣe o. Orí the same orí burúkú kan náà ni gbogbo ọjọ́ ń ṣe o. The same náà ni o, the same irọ́ tálí Fúlàní pa mọ́ mi náà nìyẹn o. Àlìfùlání ò sọ content ń tà ń bóun fà fáwọn ọlọ́pàá, kò sọ fádájọ́, kò sọ fún lọ́ọ̀yà ẹ̀, àbí kànjọ mọ̀ pẹ̀lú òun àti lọ́ọ̀yà tó lọ. Ọlọ́pàá ò mọ̀ pa gbogbo ọ̀rọ̀ tó ń pa. Gbàtẹ́mi ẹ̀ṣẹ̀ wà ń là mọ́lẹ̀ fún wọn pé kọ́ báyìí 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 ló ṣẹlẹ̀, làwọn ọlọ́pàá yẹn tó ń wò pé ọ̀rọ̀ mọ́ṣáláṣí lẹ́jọ́ ń fà, èwo tó wà ní ọ̀rọ̀ pé ó fẹ́ pa àwọn, fẹ́ ṣe kinní kan, èwo ló gbé léyìí, wọ́n fẹ́ fi eléyìí gbé ẹwọ́ náà inú case ní jàrí kó má bàa wọ́n fẹ́ fi silent ẹ̀ ní. The same thing náà ni Jamiu lòun náà wà ló ń pa irọ́. Wáì tó lọ sojú lówó ọ̀rọ̀ Jamiu? Wáì tó jẹ́wọ́ ohun tó ń ṣẹlẹ̀ gangan, ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ gangan? Wáì tó jẹ́wọ́ ìlara tó ń ṣe ẹ́? Wáì tó jẹ́wọ́ ìlara tó ń ṣe ẹ́? Ìlara ló ba yí ẹ jẹ́. Jamiu Ajagunwa lórí ìjọ àwọn ajájá, ó wá ìlara wa bàgbé sí ayé ẹ jẹ́ pátápátá báyìí. Ṣé ọba ayé ẹ ti bàjẹ́? Èmi ń retí olórí burúkú àgbàlagbà táyé ẹ ti dàrú tó fẹ́ ṣe orí burúkú tó máa ní ẹ mùsùlùmí ọmọ ìyá kan náà ni wa. Mo ń retí àgbàlagbà yẹn ni o. Èmi ń retí àgbàlagbà táyé ẹ ti bàjẹ́ tó fẹ́ gba Jamiu lẹ́nu wàhálà tó kó rẹ̀ sí. Ẹ wá dúró rọ́ tó pa. Òun kan náà ló parọ́ mọ́ níyàwó mẹ́ta, pé oníyàwó mẹ́ta pẹ̀lú captain o. Ẹ wo case yìí o, ẹ wo bọ́rọ̀ yìí ṣe ń bọ̀ o. Ẹ jẹ́ kí n tètè ṣílàkáyè gbogbo everybody bọ́rọ̀ yìí ṣe rí gangan rèé o. Jamiu Alifulani àtàwọn diaspora gbogbo wọn náà jọ plan kínní. Alifulani wà ń bẹ̀, Alifulani wà níbẹ̀, ó wà ń bẹ̀ o. Kò ń ṣe pé tó pé mi àti Alifulani jọ ní case o. Alifulani mọ̀ ń pa ẹ̀, wọ́n jọ wà ń bẹ̀ ni. Jamiu mọ̀ ń pa ẹ̀, Alifulani mọ̀ ń pa ẹ̀, àtàwọn Sufi diaspora gbogbo wọn náà jọ mọ̀ ń pa ẹ̀. Ẹ mọ̀ tó plan, wọ́n wò pé báwo la ṣe lè wọ Yusuf Adépọ̀jù wọ inú case Malam Yusuf Adépọ̀jù, báwo la ṣe lè wọ Malam Yusuf Adépọ̀jù wọ inú case. Wọ́n wá wò pé tala kó bá àdábàtà mọ̀ o, ẹ jẹ́ ká wéyàn kan tó máa act bí èèyàn gidi àkóbá àdábà náà fẹ́ lò fún o. Wọ́n wá gbé ọkùnrin yẹn, wọ́n wá gbé dìde, wọ́n wá gbé ọkùnrin yẹn dìde, ọkùnrin captain yẹn. Àlìfùlání mọ̀ pa ẹ̀ o, ẹ̀rọ pé mọ̀ ń tẹnu mọ́ pa Àlìfùlání mọ̀ pa ẹ̀. Àlìfùlání yìí tẹ́ gbogbo ẹ̀yìn èèyàn, gbogbo olórí burúkú ọkùnrin yìí tí gbogbo ẹ̀yìn èèyàn máa ń rò pé bí èèyàn gidi ni, olórí burúkú èèyàn ni, kò ń ṣe ní re o. Wàláyé, Àlìfùlání kò sínú ẹ̀dá rẹ̀ kankan o. Olórí burúkú fọ́tò ẹ̀dá yẹ wá kìíní ẹ̀ jáde jáde lórí burúkú yìí, ọkùnrin olórí burúkú yìí.
Díẹ̀ tẹ́ fi mọ̀ pé irọ́ làwọn ènìyàn ń pa.
Olórí burúkú ni o.
Ọlọ́run ò dẹ̀ fẹ́ kí wọ́n máa
Wàláyé, olórí burúkú lọkùnrin yìí o. Ó mọ̀ ń pa ẹ̀ yẹ mú tu fọ́ìsì ẹ̀ wèrè. Ó mọ̀ ń pa ẹ̀, kò tó bẹ́ẹ̀ kó deny, kó bọ́ta, kó fi gbogbo ọmọ ẹ̀ búra pé òun ò mọ̀ ń pa ẹ̀, kó wá búra pé òun ò mọ̀ ń pa ẹ̀, òun ò mọ̀ ń pa gbogbo case, gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, kó wá búra, kó bọ́ta, kó ní tó ń bá parọ́ kí gbogbo àwọn ọmọ òun ṣọ́kú mọ́ òun lójú, gbogbo ọmọ tó ń bí kó ṣọ́kú mọ́ òun lójú. Tó bá lóun ò mọ̀ ń pa ẹ̀, kó wá búra ẹ̀. Wàláì tààrà, tó bá búra ẹ̀, mo máa bẹ̀, máa bẹ̀ gbangba. Wàláì, tí n bá bẹ̀ kọ́ lọ́n jẹ mí yà, máa bẹ̀ gbangba publicly, máa ti bẹ̀ kó wá búra pé òun ò mọ̀ ń pa ẹ̀. Wọ́n jọ mọ̀ ń pa ẹ̀ ni, Àlùfùlání mọ̀ ń pa ẹ̀. Wọ́n wá lọ gbé captain dìde, olórí burúkú wèrè yìí. Wọ́n wá lọ gbé captain dìde, gbogbo wọn lọ́jọ́ mọ̀ ń pa ẹ̀ o. Ọkùnrin jákujàku Àlùfùlání mọ̀ ń pa ẹ̀ o. Wọ́n wá lọ gbé captain dìde. Ẹ̀ mọ́ tó wá lọ gbé captain dìde fún, wọ́n lọ gbé captain dìde pé ìwọ ló máa àti àkóbá àdábá, wàá máa wá ròyìn Jamiu Ajagunwa olórí ìjọ àwọn ajájá láburú láti fẹ́ fi wọ́ Malam Yusuf wọ. Kò ní dá fún ẹ pẹ̀lẹ́rìn tó rin, olórí burúkú wèrè. Ẹ bóyá rí èèyàn játijàti. Wọ́n wá ọ láti fẹ́ fi pa irọ́, wọ́n wá lọ gbé captain yẹn dìde pé captain, Ohun tó máa bá wa ṣe ni pé ó máa lọ push. Ó mọ̀ pé Malam Yusuf àti captain àti Jamiu wọn agree. Ní tí wọ́n máa ṣe ni pé wàá máa wá bá wa rope Jamiu níwájú, wàá parọ́ mọ́ Jamiu níwájú Malam Yusuf. Malam Yusuf ra bí ìgbà kò jẹ́ kán ti nǹkan sí Malam Yusuf lẹ́nu, kóun náà wá dé ta kí Malam Yusuf pa, ah, Jamiu ó gba, ó ṣe kíní kan fún captain ìwà àṣà tí gbogbo tí captain yẹn bá ti sọ ni Malam Yusuf máa fẹ́ gbé jáde wọn láti fẹ́ fi parọ́ mọ́ Malam Yusuf. Oh, mi gbé Yorùbá yẹn lẹ́ dáadáa. Wọ́n fẹ́ jẹ́ kí captain, gbogbo ọ̀rọ̀ tó bá ti ń sọ fún Malam Yusuf, kí Malam Yusuf máa pump ẹ̀ jáde pé èèyàn jákujàku ni Jamiu. Tí Malam Yusuf bá ti sọ gbogbo ọ̀rọ̀ yẹn, gbogbo threatening tí captain bá ti ń fún, tó bá ti ń fún Jamiu, Malam Yusuf àti Jamiu náà máa àti captain náà jọ máa wà nínú náà jọ bẹ́ẹ̀ pé àwọn méjèèjì náà máa jọ face consequence yẹn, Malam Yusuf àti captain. Àwọn dẹ̀ náà lọ gbé captain dìde pé kó àtì bẹ́ẹ̀. Àwọn àlìfùlání, Jamiu ajagun olórí ju àwọn ajaja olórí burúkú yìí, wọ́n jọ mọ̀ ń pa ẹni. Wọ́n lọ gbé captain dìde ní àlìfùlání mọ̀ ń pa olórí burúkú yìí, kó bọ́ta, kó fi ọmọ ẹ̀ búra, kó fi ìyàwó ẹ̀ búra pé tóun bá parọ́, kíyàwó òun kí lè wọ́pọ̀ àwọn méjèèjì, káyé àwọn jọ bàjẹ́, kó búra, kó wá búra ẹ̀ ń ta ẹni, kó bọ́ta, kó wá búra lórí burúkú pé káyé òun bàjẹ́ tó bá pé òun parọ́ ni, tóun bá mọ̀ nípa ẹ̀ báyìí ni kò ṣe rí fóun. Má ṣe wà látàlá iwájú tiwa, àwọn ògbà wà látàlá yín gbọ́ o. O lè ṣe wà látàlá yín fún mi kí n gba igbó àlìfù o. Olórí burúkú onírọ́. Má ṣe pé wà látàlá ń wà látàlá yóò dín túmọ̀ sọ pé n tó ń jọ ẹ lójú, n tó ń rí yẹn ni kò fi búra. Ẹ gba wà látàlá ìgbọ́. Tó bá gba wà látàlá ìgbọ́, àwọn ò gba wà látàlá ìgbọ́. Wà á ní pé tó bá parọ́, ọmọ ẹ, gbogbo ọmọ ẹ látòkè tó fi délẹ̀, kí gbogbo ẹ sọ́kú mọ́ ẹ lójú, ìyàwó ẹ, ìyá arúgbó tẹjọ ń kóra yín káàkiri ní pé kí gbogbo ọmọ tóun náà bí kó sọ́kù mọ́ lójú, káyé òun náà bàjẹ́, kí ìgbésí ayé tiwọn náà bàjẹ́. Búra bẹ́ẹ̀ fún wa ká gbàgbọ́. Rò pé mi dìdìrì ni wọ́n á ṣe wà láìtara ẹ̀fẹ́ mi, èmi mọ́ já pìtìpìtì ń tẹ́ gbàgbọ́. Má ní Alukurani lélẹ̀, má nà Kurani síwájú, wọn fi Kurani búra. Àbò yíyá wèrè ló ṣì jájà tì. Ohun tí mo wá ń tẹ́ láti sọ ni pé Alifulani pẹ̀lú àwọn Jamiu àti àwọn Sufi diaspora yìí, àwọn náà jọ team papọ̀ láti lọ gbé captain dìde, láti fi ó máa wá lọ lẹ̀pọ̀ mọ́ Malam Yusuf. Wọ́n wá jọ máa bú Jamiu, wọ́n wá wọ Malam Yusuf wọnú case. Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Ok, nígbà tí Malam, tí ọkùnrin yìí wá bá Malam Yusuf, Malam Yusuf wá wò pé àwọn kan wò pé wò ó gbowó, mo ti fún ẹ lówó. Gbà tí wàhálà ẹ̀ pọ̀, ọkọ̀ tì sí brother kan ní mi ìmọ̀lú tí brother yẹn wà, Birmingham ní England. Àwọn brother yẹn ló wá attend sí ọkùnrin yìí pé wọ́n ṣe àwọn yẹn ṣàbẹ́yà, ó tún bá gbowó mi ṣá. Ó rí pé, ah, Malam Yusuf ò ní interest nínú case o, báwo la ẹ fẹ́ ṣe o? Wọ́n ṣàtì lọ bóníyàwó mẹ́ta, bóyá dọ́dọ̀ oníyàwó mẹ́ta báyìí, oníyàwó mẹ́ta wa ń bá sọ̀rọ̀ lọ. Ọwọ́ àjọ ó ṣàlọ́ bóníyàwó mẹ́ta pé oníyàwó mẹ́ta, ah, Jamiu, òun lọ bá Jamiu, òun wà nù ṣòro, kọ́ ràn òun lọ́wọ́, ah, kò ràn òun lọ́wọ́, ó tún ní kó òun lọ mú wá, ó tún ní kinní kan, ṣé yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé Islam rí bẹ́ẹ̀? Ṣé Islam kọ́ wa bẹ́ẹ̀? Expectation captain ni pé kí oníyàwó mẹ́ta bọ́ta kó ní, ah, ẹ wá wo Jamiu Adégúnwà, èèyàn wá bá fún ṣòro, fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ah, irú mùsùlùmí wo nìyẹn? Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, oníyàwó mẹ́ta wá farabalẹ̀ pé, ah, ṣé Jamiu lè ṣe kínní ṣá pé kò lọ mú wa? Jamiu lè níwà tó ń wù, ó lè jẹ́, ó lè máa ṣe jákujàku, kò lè gbowó lọ́wọ́, kò lè ní kéèyàn lọ mú wa kó tó bá gba fíṣẹ̀ bí lè la ìnà àwọn ẹni tó wà ní ìṣòro. Jamiu lè ṣe kínní yìí, ó lè níwà tiẹ̀ wò, Jamiu lè ṣe, mi ò believe ẹ̀. But oníyàwó mẹ́ta ò ṣe pé rọ́ ló ń pa. Oníyàwó mẹ́ta wá farabalẹ̀, oníyàwó mẹ́ta wá wò pé, ah, kí ni kí n ṣe o? Jẹ́ ń pe Jamiu. Bó ṣe kí fóònù mọ́lẹ̀, bó ṣe pe Jamiu nípa àfa Jamiu, sàmàlẹ́kùn, ẹ má bínú, ẹ jọ̀ọ́ o, mo nọ́rọ̀ kan sọ fún yín ni lórí ọ̀rọ̀ èèyàn báyìí báyìí báyìí. Tó bá jẹ́ pé Jamiu ò mọ̀ ń pa ẹ̀ ní, kí lẹ́yìn kó ṣe? Kó ní ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀? Báwo lè jẹ́? Èmi ní kó lọ mọ́ wá, mi ò sọ pé kó lọ mọ́ wá, irọ́ ló pa mọ́ mi o, olórí burúkú wo nìyẹn wáyé tó ń fi mi parọ́?
Bọ́ torí pé Jamiu ti mọ ohun tó ń ṣẹlẹ̀, ó ti mọ̀ pé àwọn set trap ni. Jamiu ti mọ̀ pé àwọn set trap ni. Ó fi ní bàbá mi dá sí fi níbo tó fẹ́ bà mí jẹ́, tó fẹ́ borúkọ mi jẹ́, kó jẹ́ kó borúkọ mi jẹ́, sórúkọ tiẹ̀ ló fẹ́ bàjẹ́ ni. Ó mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀, ó fẹ́ jẹ́ kí oníyàwó mẹ́ta sẹ́rí mọ́ ni. Oníyàwó mẹ́ta ò tún wá, kò tún kó yẹn jẹ. Oníyàwó mẹ́ta tún padà lọ bá, ó tún gba information lọ́wọ́ ọkùnrin yẹn again. Ọkùnrin yẹn tún fínà mọ́ pé àní Jamiu, ẹni pé mo lọ ń comment sórí program ẹ, ẹni pé mo ń bu, ẹni pé Jamiu ò lè sọ̀rọ̀, ẹni pé bí mo ṣe ń takù ẹ, Jamiu ò lè sọ̀rọ̀. Ọkùnrin yẹn ń sọ bẹ́ẹ̀ fún oníyàwó mẹ́ta. Oníyàwó mẹ́ta náà ti fẹ́ kó jẹ, àwọn náà tún wò pé ah, ó yẹ kí Jamiu sọ̀rọ̀. Ó tún pe Jamiu pé àfa Jamiu yìí kọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ó ní gbà ẹni Jamiu olórí burúkú ajagun wa, olórí ìjọ àwọn ajaja yìí, bó ṣe bẹ́ẹ̀ bọ́ sàrẹ̀ pé ní ẹ bá mi kìlọ̀ fún oníyàwó mẹ́ta o, kó fi mí lẹ̀, kí ló dé, kó má ẹ ah. Gbà tí Jamiu lọ pariwo ń ta yẹn, expectation gbogbo àwọn ará ayé ni pé kí bí expectation àwọn Jamiu ni pé bí òun ṣe pariwo lé Jamiu lórí yẹn, bí òun ṣe pariwo lé oníyàwó mẹ́ta lórí yẹn, oníyàwó mẹ́ta máa wá wò pé ó dà pé ó mọ̀ ń pa ẹ̀ ló fi, ó dàbẹ̀ pé ó fẹ́ gbowó tó tọ́ ni, ó ti rí pé àṣírí ti fẹ́ tú, ló ṣe ń kanra. Ó yá, jẹ́ ìyá tètè jẹ́ kí n lọ lárí mọ́, kí n lọ sọ pé Jamiu fẹ́ gbowó lọ́wọ́ ọkùnrin yìí ni o, ó fẹ́ ṣe kíní kan ni o. Wọ́n fẹ́ jẹ́ kí oníyàwó mẹ́ta náà sọ jáde pé òun fẹ́ lu captain ní jìbìtì, òun fẹ́ ṣe kíní kan, wọ́n fẹ́ jẹ́ kí oníyàwó mẹ́ta sọ. Oníyàwó mẹ́ta wàá sọ bẹ́ẹ̀. Oníyàwó mẹ́ta wà ọkùnrin yìí irọ́ ló ń pàjáde. Kàkà kó oníyàwó mẹ́ta máa treat pé Jamiu ló fẹ́ ní tí Jamiu ṣe ò dáa, oníyàwó mẹ́ta wà treat bẹ́ẹ̀. Oníyàwó mẹ́ta wà penetrate wọnú ọkùnrin yẹn gangan pé ìwọ ọkùnrin gangan gangan, mo fẹ́ mú ẹsẹ̀. Ibi tó oníyàwó mẹ́ta ti ń penetrate, bó ṣe bóníyàwó mẹ́ta ṣe kà pé irọ́ lọkùnrin yìí ń pa o. Bọ́rọ̀ ṣe rí gangan mo yẹn ń sọ yìí o. Kán wá búra pé kò rí bẹ́ẹ̀, kí Jamiu búra pé gbogbo ọmọ òun kó ṣánkú mọ́ òun lójú pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Oníyàwó mẹ́ta wá, kí ló oníyàwó mẹ́ta gbà tó oníyàwó mẹ́ta ti wá kà pé bọ́rọ̀ ṣe rí rè. Ìgbà yẹn làwọn oníyàwó mẹ́ta fi wá fọ ọlọ́pàá gbé captain, bó ṣe lọ gbé bọ́ lọ tì mọ́lé nìyẹn. Títí captain mọ́lé yẹn ló wá ń dun àwọn Jamiu pé wọ́n ṣe máa tì mọ́lé, kò yẹ kó lọ sùn sẹ́wọ̀n o, wọ́n ti gbé lọ sẹ́wọ̀n kẹ̀, wọn ò dẹ̀ rí gbàálẹ̀, wọn ò rí captain gbàálẹ̀. Gbogbo àwọn àlìfùlání, gbogbo wọn náà ti dá gbogbo ète àti àwọn Sufi diaspora, àwọn DID, àwọn DID náà ni wọ́n dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora. Ẹ bàbá mi type ẹ pè wọ́n DID náà tún jẹ́ sí àwọn náà ní Sufi diaspora o. Orúkọ kí lórúkọ ẹ wọn, orúkọ wọn tó kún kẹ́kẹ́ tẹ́ máa pè wọ́n sí DID. D for jẹ́ type ẹ̀ sórí, jẹ́ forúkọ mi gangan type ẹ̀ sórí save your soul. D, jẹ́ fi capital letter kọ DID. Ẹ wò, DID náà jẹ́ sí èmi gangan, mo lè mú gangan ni mo gbé síbẹ̀ DID, Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora. Àwọn Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora, orúkọ tó ń jẹ́ sí nìyẹn o. Orúkọ tó ẹ ṣe máa pọ̀ àwọn DID, DID, ẹ type ẹ, orúkọ tí a máa pọ̀ wọ́n sí ẹ DID, Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora ní ìtumọ̀ DID yẹn o. Ṣó ti yé yín? Ẹ máa bá wa gbé bẹ́ẹ̀, orúkọ tá ẹ ṣe form fún wọn sí nìyẹn. Ọlọ́run a dúpẹ́ fún brother wa tán bá wa create orúkọ yẹn. Àwọn ní Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora, àwọn Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora, orúkọ tó ń jẹ́ sí nìyẹn, Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora. Ó wá ń dún àwọn Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora, ó wá ń ká wọn lára, wọ́n wá ń sá gbogbo eré. Dẹ̀dẹ̀wùrẹ́ in diaspora yìí ń tó ń jẹ́ sí ní DID, àwọn DID. Bàbá alimọ́nìkàsà gan, mudiru mọ́nìkàsà gan, òun náà wà náà Dẹ̀dẹ̀wùrẹ́ tó lóun náà wà ní, ó wà náà àwọn diaspora ń sìn diaspora. Wọ́n ń parọ́ pé bàbá ti dé. Kí bàbá tí bàbá ti dé, ẹja sálámọ̀ sí bàbá, àbí kó ṣe fídíò fún wa pé òun ti dé o. Àwọn ọmọ àlè onídàáfíà aláya gbogbo yìí, mo ti dé. Nǹkan kò ṣe òun ẹ̀, kó ṣe fídíò káàkiri, kó tiẹ̀ bu wa. Rọmọdọ́nà ká ó fẹ́ ó kú, ó wọlé tán, díẹ̀ ló kù. Ọlọ́mọṣẹ́ ṣe rọrùn. Anyway, bọ́rọ̀ ṣe rí nìyẹn o. Àwọn olórí burúkú Jamiu Ajagun, olórí ìjọ àwọn ajájá yìí, ń tán plot nìyẹn o. Àwádẹ́ yìí ń bọ̀ fún yín, Jamiu ọ̀gbọ́, à ń bọ̀.
Kọ́lọ́ máa ṣe rọrùn.
Fìlí tìyẹn kó wọ́n ṣe ń rí lára.
Ẹ mú tu ẹ, kó dákẹ́ ẹnu ẹ, kó dákẹ́.
Kájọ fi èṣù.
Èṣù ẹ wo ló fi ń pọ̀ tiẹ̀? Ìwọ táṣìírí ẹ ti tú, onírọ́ òfò. Jamiu Ajagunwa lórí ìjọ àwọn ajaja, àṣírí ẹ ṣe kí ni?
Pọ̀ tiẹ̀ fúnra wa.
Èṣù ẹ wo ló fi ń pọ̀ tiẹ̀? Ẹ wo wèrè bó ṣe rí, èèyàn rándanrandan. Wọ́n pọ̀ tán wà ń bẹ̀, wọ́n pọ̀ gan. Wèrè tó ń pè ní ọkọ tèmi sọ́sẹ̀sì, wèrè olórí tó náà ní ṣíàmánu wọn. Àwọn èèyàn jákujàku tó bá ráyè wọ, àwọn opportunist tó kàn lọ sí embassy tó ń fún wọn visa, pé wọ́n ráyè wọ̀ lóyìnbó kan tó wá ráyè wá, ìyẹn dìdìrín tí oníyàwó mẹ́ta gbé fọ́tò ẹ̀ jáde lánàá yẹn. Ó ti send message sí mi rí 2018. Dẹ̀dẹ̀wúrẹ́ yẹn tí oníyàwó mẹ́ta gbé fọ́tò ẹ̀ jáde lánàá, èyí tó ní ohun tó pè ní chairman wọn tó ṣe birthday tí Jamiu Ajagunwa ń kí, tó níyàwó mẹ́ta gbé jáde yẹn, dẹ̀dẹ̀wúrẹ́ ìyẹn dìdìrín, ó dìdìrín parí. Mo ó ti send message sí mi rí ní 2018. Mo ní lọ́wọ́ tí ó send message sórí Messenger mi. Èmi ò bá rò àwọn èèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ó send message sí mi, ó ṣe hi sí mi, mo lè ṣe salamu alaikum warahmatullahi wabarakatuh sir. Ó tọ́, ó lè dáhùn pé, "Ah, long time, house family?" Ìyá ẹ̀ àbóyá àwòrán bó mo ti mọ̀ ẹ́rí tó ń ṣe long time sí mi. Èmi ò yá dá lóhùn. Mo fẹ́ 2018 ló send message sí mi, 2000, mo lè gbé jáde, wàláì máa wá jáde sí. 2018 ó send message sí mi, 2018. Èmi ò ń bá àwọn wèrè bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo máa bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó mọ̀ mí rí ni. Ó sẹ, ah, long time lásán. Mo wọ́kọ̀ wò pé ìwọ long time, èmi àti ẹ̀ gbogbo tí bolo ti wọ̀ mí rí tó ń ṣe long time sí mi? Long time ń bò, má ṣe long time fún mi o. Èmi ò mọ̀ yálà ya ẹ̀rí àbó ya wèrè ni. Kó sì lọ, kó sì lọ, mi ò mọ̀ ẹ̀rí long send the long time sí mi. Long time tí bò, mo fẹ́ wá kíní ẹ̀ jáde ni. Ó lọ send long time sí mi. Mo wò pé kí ló bolo tí mọ̀ mí rí tó ń send long time sí mi? Mi ò mọ̀ ẹ̀rí náà. Ìwọ ń send long time sí mi, èmi ò bẹ́ẹ̀ sọ̀rọ̀ rí náà. Wáyé tó ń send long time sí mi? Kó rẹ̀ kó mi. Anyway, mo fẹ́ wá kíní yẹn jáde ni o. Ẹ kò mo send ẹ̀sẹ̀ yẹn kan lánàá àbí ó ṣàpè mo send ẹ̀sẹ̀ yẹn kan, mo send ẹ̀sẹ̀ yẹn kan ṣá. Ó send long time sí mi. Mo wò pé ìwọ send long time sí mi, bó mo ti mọ̀ ẹ́ rí? Èmi àti ẹ mọ́ra rí ni tó ń send long time sí mi? Èmi ò ń ṣe gbà kó jẹ́, o lè jù sí mi kí n gbà jẹ. Tó bá bá mi sọ̀rọ̀, tí n bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbó ṣe wọ́n máa gbójú pé orí ẹ̀ yìí ni, ṣé mo mọ̀ ẹ́ rí ni? Ó kàn tiẹ̀ lè dédé jù sí mi kí n kó jẹ, kí n wá jẹ́. Èmi ò ń ṣe, mo ń ṣe mùtẹ́ǹgè, mi ò ń ṣe mùtẹ́ǹgè. 2018 ó send kí ni mo wo báyìí pé kí ni orí ìjẹ́ ẹ̀dá olórin èèyàn játi játi. Ẹ wá tẹ̀fẹ́ dá ọgbọ́n èèyàn lóhùn, ìwọ èèyàn rọ́ndọ̀rọ̀ndọ̀, torí pé opportunist ẹ̀rá ìwọ̀ lóyìnbó ti wá di pé wá èmi ẹ̀ ló máa bá sọ̀rọ̀ pé ó máa bá mi sọ̀rọ̀, bá mi sọ̀rọ̀ báwo? Kí ló fẹ́ máa bá mi sọ? Ṣé mi máa ń tọrọ owó lọ́wọ́ yàn? Àbó yá wèrè. 2018 ló ṣiṣẹ́ àmàlù yẹn ti send message sí mi rí. Kí wọ́n lè wá expect lọ́wọ́ ọrú èèyàn jàtìjàtì, ọkọ ìwọ ọkọ olórin, ìyàwó ẹ̀ máa ń kọrin nínú àwọn expectation wo lẹ fẹ́ expect lọ́wọ́ ẹ̀? Ó máa gbógun tó onísúnà nínú àwọn, kí la expect? Ẹ jẹ́ pé ìyàwó ẹ̀ olórin ni, ìyàwó ẹ̀ olórin ni, kí wọ́n lè fẹ́ defend? Ó máa defend àwọn onísúfì lọ nítorí pé ìyàwó ẹ̀ jó lórin. Èèyàn jàtìjàtì, ó gọ̀ parí. Bàbá yẹn ó ti gọ̀ jù. Ṣé àmàlù wọn yẹn ni ó gọ̀ wo wo mi ì tí ì rí tó gọ̀ tó. Mo fẹ́ gbé kíní ẹ̀ jáde, mo ti rí 2018 ló ti send the eye sí mi tí mo dá lóhùn pé salamu alaikum warahmatullahi wabarakatuh, àbí warahmatullahi wabarakatuh ẹlẹ́sà, àbí kìtì ẹni mo wí. Mo ń bọ̀, máa gbé jáde sí. Èmi máa bá wọn sọ̀rọ̀, èmi máa bá àwọn èèyàn, irú èèyàn rọ̀dọ̀ ọ̀dọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Gbogbo báyẹn máa ń pe gbogbo àwọn èèyàn tó máa ń bá wọn sọ̀rọ̀ yẹn hàn bí àwọn rè. Tí bá ti send message sí mi, màá kọ́kọ́ fi ẹlẹ́nà ni, màá máa wù ẹ́ náà ni. Kí ló kàn mí pẹ̀lú ẹ̀? Mo mọ̀ ẹ́ rì ni. Ó fẹ́ fún mi lówó, mi ò nídìí owó ẹ̀, kó ṣì kó mi àbó yíya wèrè. Ṣé máa ń tọrọ owó lọ́wọ́ yàn? O ò lè sọ fún mi pé ó fẹ́ fún mi lówó, mi ò ní tọrọ owó lọ́wọ́ ẹ̀. Kò promise mi pé ó fẹ́ gbé mi lọ sáàjì, wèrè wà lórí ẹ̀. Gbé sọ́hùn. 2018 ló ṣí ẹ ti lọ ń send Ó send message sí mi, mò ń bọ̀, jẹ́ n bẹ́ẹ̀ gbé jáde, gbogbo fẹ́ gbogbo yẹn rí ni o, kàn rí ẹ pé ó dìndìnrín. Ìwọ ṣíàmánu àwọn wèrè yẹn, ṣíàmánu àwọn dẹ̀dẹ̀wùrẹ̀, àwọn Sufi diaspora, 2018 ló ṣe ààrẹ wo kó mọ̀ pé mo mọ̀ ẹ́ rí dáadáa. Ojú ẹ̀ rè, wèrè yẹn rè àbí? Ok, mo ń bọ̀. Ṣe bójú wèrè yẹn rè ẹ? Ojú wèrè yẹn rè yẹn, 2000 and kìlẹ̀ léyìí ẹ rí, 12 April 2018, láago 2 ó kọjá ìṣẹ́jú 4, òun nìyẹn. Ok, ó send message sí mi, kí n tó dá lóhùn, 2 hours, 2 hours gédégbé mo dá lóhùn padà, àbí 4 hours later, 4 hours later ni mo tó dá lóhùn padà. Ok, ó lè send, ó ṣe thumbs up fún mi, ó wá send wàlékún salam, ní longest time Afa Saheed. Èmi ò tiẹ̀ dá lóhùn, no reply. Ibi tí mo parí sí nìyẹn, mo filẹ̀ bẹ́ẹ̀ ni. O lè 2018 ni mo fi sórí hanging, èmi ò dáhùn lóhùn, kó sì lọ ẹjọ́ olùfẹ́ máa bá mi rò àbóyá wèrè. 2018 ló ti send àìsí mi rí. Irú ìwọ ẹni máa bá sọ̀rọ̀, ìwọ èèyàn rándanrandan tó kọ dàbí ọ̀bẹ̀ǹkù láyẹn wéèrí, ìwọ ni máa bá sọ̀rọ̀. Mi ìríyàn bá sọ̀rọ̀. Ìwọ jàtìjàtì, woman rubbish, ìwọ ṣíàmánu àwọn wèrè Sufi diaspora yẹn ni ìwọ ni máa bá sọ̀rọ̀. Orí ẹ̀ ti burú lọ́rùn èèyàn jàtìjàtì, kó ṣiṣẹ́ gbẹ kan, mi ìríyàn bá sọ̀rọ̀, ìwọ ni máa bá sọ̀rọ̀.
Bí wọ́n bá fìlì ìtì yẹn lẹ́ẹ̀kan.
Ìtì wèrè wo ni Jamiu wọ kó rẹ lọ? Mi ìwà ríyàn bá sọ̀rọ̀, ìwọ ọ̀bẹ̀ǹkù láyìn ni máa bá sọ̀rọ̀, àbí ìwọ ni máa bá sọ̀rọ̀? Ìwọ tó ní ìtumọ̀ nínú ayé, tó jẹ́ pé torí pé ìyàwó ẹ̀ ń jẹ́ olórin tó ń kọrin,
Á mọ bó ṣe máa ń rí lára.
Torí pé ìyàwó ẹ̀ ń kọ orin, ó ti wá mí ni pé ayé ẹ̀ wá dà, àbí? Torí pé ìyàwó ẹ̀ ń kọrin, ó gọ̀ parí bó ṣe wà yẹn, wèrè yẹn gọ̀gàn o, wà láìtàláì Ọlọ́run. Mo kàn tẹ̀, èmi ò fẹ́ máa kẹ́ máa sọ̀rọ̀ àwọn DID yìí ní kẹ́ máa sọ̀rọ̀ wọn, torí gbogbo wọn ò nítumọ̀. Gbogbo àwọn tó kóra wọn jọ yẹn, bí láìlẹ̀ ẹ̀zìm, wọn ò nítumọ̀ rárá. Àbúmọ̀rìdì, ọ̀rọ̀ àwọn DID yìí, ọ̀rọ̀ wọn ò nítumọ̀. Wọ́n kàn ń bìlífù pé láti jẹ́ àwọn gọ́ńtà, láti jẹ́ káwọn èèyàn dá wọn mọ̀ pé àwọn náà wà nù ayé àwọn, káwọn má parẹ́ máa yẹ ẹ pa àwọn wèrè yẹn tí kẹ́ bójú lọ ojúlọ́wọ́ ọ̀rọ̀ gangan ni kẹ́ máa sọ jàre. Ẹ fa àwọn wèrè yìí lẹ̀, àwọn eléyìí ò nítumọ̀. Wọ́n ń tẹ́, wọ́n kàn make effort pé kàn rí pé àwọn náà wà ń bẹ. Ẹ wo wèrè tó lọ, ajá tó wà ní Amẹ́ríkà tó ń bá wọn, ìtọ́ ẹ̀ṣẹ̀ ajá tó ẹ̀ṣẹ̀ gbédìde tó ń bá wọn gbó yẹn, ìyẹn ṣé yẹn ni màá fún lésì? Kí ló fẹ́ sọ lẹ́nu ẹ̀? Mo ń bá àwọn afẹ́ sọ̀rọ̀ lọ́wọ́, òun ló máa ń lo, òun lè máa dá lóhùn. Ẹni tí ò mọ̀ kankan tó kàn ṣe jákàjàgà, ọmọ egun tó lọ gbọ́ láti ọmọ egun Badagry yẹn, ìyẹn lèmi á máa fún lésì. Àbọ̀ dẹ̀ ni èsì. Mò ń bá àwọn bàbá aláyẹ sọ̀rọ̀ lọ́wọ́ ni màá máa bóun sọ̀rọ̀. Kí ni fẹ́ máa bóun sọ? Pàǹtọ́ lòun náà, pàǹtọ́ ni ọ̀rọ̀ òun fẹ́ máa bá sọ. Kí ló fẹ́ sọ? Kó bú mi bó ṣe wà, mí lè fún lésì. Pàǹtọ́ lọ̀rọ̀ ẹ̀ kò ní ìtumọ̀ nínú ayé ni màá máa fún lésì. Àwọn tó mọ ọ̀rọ̀ pa jùlọ, tó mọ irọ́ pa, àwọn professional twister, tó mọ yálà ya irọ́ pa gan, wọ́n pa gbogbo rọlé ayé gan, mi fún wọn lésì. Òun ni máa fún lésì. Tó tẹ́tẹ́lẹ̀ ìgbà tí mo máa ń fún wọn lésì yẹn tẹ́tẹ́lẹ̀ ní sí, ẹ má fún àwọn wèrè ilé, ẹ má fún wọn láyé wèrè kọ́kọ́ jàre, ayé wọn ti bàjẹ́. Àwọn èyí tó mọ ọ̀rọ̀ pa, tó pa gbogbo rọ́, ó jù sí mi níjẹta, ó expect kémi wá fẹnu ko mugun. Èmi ò lésì kankan ti fẹ́ fọ̀ lórí wo. Kó sọ gbogbo ọ̀rọ̀ lé ayé, kó parọ́ mọ́ mi àbí kó twist ọ̀rọ̀, kó ṣe gbogbo ẹ̀, kó kàn mí ní kò ṣeé sì ńlẹ̀ tí fẹ́ fún ẹ, kò ṣeé sì ńlẹ̀. Gbogbo bá ṣe lò kó mọ ọ̀rọ̀ pa tó pa, tó bá pé kinní kan Saheed Shittu wọn ló jẹ́sọ àtẹ̀wà lánàá, kí n dẹ kí n mú fọ́ọ̀kì dání tí mo fi ń jẹ báyìí, káwọn èèyàn ní Àfá Saheed àwọn náà jẹ́sọ àtẹ̀wà lánàá, máa ní pé kò sọ̀rọ̀ ńbẹ̀, ẹ fi mi lẹ̀, mi ò lésì. Njọ́ ti bá ráyè láti fèsì fúnra mi, ó lè jẹ́ bí oṣù 6 létà tátẹ́gùn ti fẹ́ sí ni máa ṣàlàyé pé òkè bó ṣe ríre, bó ṣe ríre, bó ṣe ríre. Ṣùgbọ́n kí wọ́n máa fún ẹ lésì, máa fún ẹ lésì yẹn, gbàgbé ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. Gbogbo ohun tó bá lóun kò sọ, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. So àwọn wèrè yìí, àwọn wèrè tó pọ̀, àwọn Sufi diaspora yìí, ẹ má dá wọn lọ, ẹ má fún wọn chance rárá rárá o. Ẹ àfa, ẹ má fún wọn chance, wọn nítumọ̀. Mo fọlọ́wọ́ ọba, mo fi bẹ̀yìn àwọn DID, àwọn Sufi diaspora, àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ in diaspora, àwọn dẹ̀dẹ̀wùrẹ̀ DID, dẹ̀dẹ̀wùrẹ̀ in diaspora, ẹ má dá wọn lóhùn rárá. Ohun tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajájá ni mo ti ṣàlàyé, mo ti tú àṣírí lẹ̀ fún yín o. Ẹ̀yin àfa, Wàláì, bó ṣe rí ni mo ṣe sọ yìí o. Àwọn Jamiu ló lọ gbé captain dìde. Àwọn gangan náà mọ̀ rí, wọ́n mọ̀ rí. Alifulani mọ̀ rí, Alifulani mọ̀ rí, Jamiu mọ̀ rí, àwọn DID, àwọn dẹ̀dẹ̀ wẹ̀rẹ̀ diaspora wọ́n mọ̀ rí. Gbogbo wọn náà jọ mọ̀ rí náà lọ gbé ọkùnrin yẹn dìde kó wá ṣiṣẹ́ yẹn. Wọ́n ti mọ̀ pé àkóbá àwọn ẹlòmíì wà, orúkọ wọn tó máa ń jẹ́ àkóbá àdàbà ni. Wọ́n máa ń fi wọ́n set èèyàn ni. Wọ́n iṣẹ́ táwọn máa ń ṣe nílé ayé wọn nìyẹn. Gbogbo nǹkan dọ̀tí bẹ́ẹ̀ làwọn máa ń ṣe. Iṣẹ́ tọkùnrin captain yẹn ń ṣe nìyẹn. Èèyàn játi játi ni, èèyàn játi já. Àṣírí yẹn ti tú jáde, ó dẹ̀ ti ó wà lọ́wọ́ àwa táwọn ń wò pé ẹ̀yin wèrè játi játi. Ẹ àkóbá àdàbà náà máa ń fi irú captain yẹn ṣe. Bó dẹ̀ ṣe wà yẹn, tó bá jáde, tó bá tún wá parọ́ pé ẹ wọ́n máa tún wá fẹ́ lò é gèsè pé o ti lọ sọdún kan, o ti wá dé nsìn, ó yá ẹ̀ṣẹ̀ wá sí pé oníyàwó mẹ́ta ẹjọ́ ń ṣe ni. Adájọ́ máa béèrè pé ohun tó ń sọ yẹn, ṣó make sense? Ṣó make sense? Ọlọ́run wá ṣe, oníyàwó mẹ́ta record rẹ̀ from start títí tó fi lọ ṣẹ̀wọ̀n. Gbogbo interview tó oníyàwó mẹ́ta ṣe fún oníyàwó mẹ́ta record rẹ̀, gbogbo ẹ̀ ló wà nílẹ̀. Jamiu, ẹ ti lọ program ọtún ọpọlọ ọkùnrin yẹn again. Gbogbo tẹ kó sí lágbárí pé kó sọ jáde, kó pìpì ẹ̀ pé ó máa ṣe kó ẹjọ́, gbogbo tẹ lè kẹ́ sọ fún ẹ̀yin tẹ ní kó sọ bẹ́ẹ̀ tó, òfin máa wá bùjọ, wá bùjọ gidi. Ṣèbí díẹ̀ náà fún lẹ́tẹ̀lẹ̀, wọ́n wá bá fi sí gọ́nsìn tá wọ́n bá nà pẹlẹbẹ dáadáa, tá gùn bí ọdún bíi 10 pé o fẹ́ borúkọ ẹni ẹlẹ́ni jẹ́, o fẹ́ parọ́ mọ́ ẹ̀, wọ́n wá bá bù sí. Ẹ̀yin tẹ ní pé kó jọ ṣe òun gan wàá nífẹ̀ẹ́ dẹ́wọ̀n yẹn ṣe. Àwa ni lágbájá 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 ló ní kí n wí bẹ́ẹ̀. Àwọn lájọ ń ṣiṣẹ́ ìgbà yẹn gangan ní gbogbo yìí tó kù, gbogbo bẹ́ẹ̀ ṣe jọ plan pé nǹkan tẹ́jọ fẹ́ lò fún gangan, àwa tú jáde. Ẹ máa bá bọ̀, àwa náà dúró dé yìí. Ṣe ti gbọ́? Àdúró dé yìí ń bẹ̀. Tó bá yẹ pé owó lẹ fẹ́ ná, àwọn olówó, àwa lọ́lọ́hún, àlówó alọ́lọ́hún. Ẹ̀yin ẹ máa ná owó, àwa lọ́lọ́hún. Ẹni tó bá yẹ ti lọ́lọ́hún, gbogbo nǹkan ló ní. Ẹni ṣó ń lẹ̀, ẹ bá wa bẹ̀. Ẹ̀yin náà rí connection tiwa náà bóyá tíìkì tó tẹ bá ń fà lókè, tẹ bá bí lọ́pọ̀ ẹ fà lókè, àmọ́ ẹ fà ń sálẹ̀. Tẹ bá fà ń sálẹ̀, àwa fà sókè. Tẹ bá fà sọ́tún, àwọn ẹ fà sósì. Tiwa àwa dẹ̀ láyé, àwa láyé ń lead. Ẹ rí ni, ẹ rí wàhálà lead, ẹ dá mọ̀. Olóòrànù àlífù àtọ́hún yìí ń pariwo àwọn onídùúró máa lọ ṣẹ̀wọ̀n, onídùúró máa lọ ṣẹ̀wọ̀n, oníkíní kan. A máa gbọ́ Jamiu àbí kí lórúkọ ẹ̀ tó ń àlífù tó ń pariwo káàkiri, onídùúró máa ṣẹ̀wọ̀n, onídùúró máa ṣẹ̀wọ̀n, onídùúró máa ṣẹ̀wọ̀n. Ṣé látijọ́ ọjọ́ yìí sìn, wọn àti kò onídùúró sẹ́wọ̀n, wọn àti kankọ́ sí wọn lọ, wọn àti lọ ṣẹ̀wọ̀n tó gbàtà wò lówó alọ́lọ́hún àdẹ ṣàbòsí. Àyà ń ké sọlọ́run lọ́rùn pé wọ́n lọ́hùn bó ṣe ríre o, àwọn náà ń ṣàbòsí o. Ọlọ́run máṣáì làwọn ń bí irọ́ wọn o, làwọn ń bí ète wọn o. Ṣọlọ́run wa kó wa yọ. Onídùúró mi, ẹ ṣeun o. Onídùúró mi, ẹ ṣeun o. Èmi dúpẹ́ fọlọ́run. Ọlọ́run, Ọlọ́run ló ní dúró mi o. Àwọn ẹni tó dúró yẹn, Ọlọ́run ló wọn sábà bí ni. Mo dúpẹ́ lọ́wọ́ wọlọ́run. Ọlọ́run wọlọ́run ọba, ò ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Alhamdulillahi rabbil alamin. Gbogbo ète yín, ẹ máa bá wa wájú ni. Gbogbo yín ẹ gbà àsìkò yìí lẹ́yẹ̀ṣẹ̀ máa mọ̀. Àsìkò yìí gangan gangan tá a wà yìí, ìsín gangan lẹ́yẹ̀ṣẹ̀ máa dà mọ̀. Ìsín gangan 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 lẹ́ máa dà mọ̀. Ẹ tún fẹ́ múrọ́, ẹ fẹ́ pa máa wọn onídùúró, ohun tó ń ṣe, ẹ tún fẹ́ dìlé wọn lórí. Ọlọ́run wa kó wọn yọ tó. Àdúpẹ́ fọlọ́run, àdúpẹ́ fọlọ́run. Ọlọ́run á dẹ̀ máa kó gbogbo wa yọ ń bí ewu. Gbogbo rọtẹ bá lè wù kẹ́ máa pa, gbogbo ète yín, gbogbo pílánì, gbogbo plọ́ọ̀tì yín. Kí ni Malam Yusuf ṣe tí Jamiu fẹ́ gbé wẹ̀ wọ̀n? Kí ni Malam Yusuf ṣe tẹ́lọ competition? Àṣírí ti tú. Jamiu Ajagunwa olórí ìjọ àwọn ajájá, kú palẹ̀mọ́ ẹ̀wọ̀n rẹ̀, ó máa ṣẹ̀wọ̀n. Ọlọ́run níjó bọ́ńbẹ́. Àlùbáríkà ọlá mọ́mí àti dádì ẹ̀ ò ní bọ́nú ẹ̀. Àlùbáríkà ọlá màmá ẹ̀ tó bí ẹ, wàláì ò ní bọ́nú ẹ̀. Wàláì Jamiu, wàláì ò ní bọ́nú ìdààmú tó bá kó sí, torí pé àbòsí tó fẹ́ ṣe yìí, Islam ló fẹ́ fi pa lára. Islam ló fẹ́ fi àbòsí ẹ̀yìn ló fẹ́ fi pa ní ara. Kò kí ń ṣe Malam Yusuf nìkan, Islam gangan ló fẹ́ fi dojú ẹ̀ bolẹ̀. Olóríire kan ò ní ṣe tó ń ṣe yìí àfọlórí burúkú ẹ̀dá bíi tiẹ̀. Èèyàn kan ò ní pàtẹ́rù tó ń ṣe àfọlórí ibú èèyàn. Ẹ̀ńtá yìí ẹ̀ ti bàjẹ́, tọ́lọ́run ti bínú sí ló máa ń ṣerú tó ń ṣe yìí. Ọlọ́run adé bí ẹ. Àlùbáríkọ́lá mọ́mí àti dádì ẹ̀ ò ní bọ́m̀bẹ̀. Ọ̀làlá haúlà wàlá kùhàtà ilà abilà ilà ilà. Ìkan náà àwọn àfẹ́ ẹlẹ́bọ ló máa ń ṣépè yẹn fún mi. Àwa ni Saheed Shittu, àlùbáríkọ́lá ìyá rẹ̀ àti bàbá rẹ̀ á ṣépè pọ̀ ni.
Á send voice message sí mi. Àgbà tó bá ti sọ̀rọ̀, èmi náà yà ń lo mo, èmi náà yà ń lo fẹ́yìn náà, àbí torí pé n tí mi ò ṣe tẹ́ ń dilé mi lórí pé Saheed Shittu kìíní kan kìíní kan, wàhálà tí nìyẹn. Anyway, èmi ń jáyè tèmi lọ sí Europe ni o. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ wà London, ẹ̀yin Sufi diaspora, tẹ́ bá dẹ̀ wà London, Sulaimon Raji, mo wà London báyìí. Tó bá mọ̀ pé mi ẹ̀mí fọ́fadà yálàyà ẹ̀ bàbá ńlá kú pọ́nrí pọ́nrí máa pọ́n pọ́n bàbá ẹ̀ tó bí ẹ ọ bí ẹ rè. Mo wà London, sọ́bi tó wà. Sulaimon Raji, sọ́bi tó wà, màá wá sálámọ̀ sí ẹ mbẹ́. Sulaimon Raji, sọ ibi tó wà, màá wá kí ẹ níbi sáwí ẹ láàárọ̀ yìí, láàárọ̀ yìí màá wá kí ẹ. Ẹ tó bá béèrè nínú yín, ẹ sọ ibi tẹ́ wà, màá wá kí yín. Mo wà London. Ẹ̀yin Sufi diaspora ìyẹn, ẹ̀yin tẹ́ wà ní England, tẹ́ wà ní London, tí kíní kan àti wèrè Ají Idris àbólórí burúkú wèrè táyé ẹ̀ máa bàjẹ́ yẹn, sọ ibi tó wà London, màá wá kí ẹ. Wàá mọ̀ pé mo tó ọkùnrin 1,000 ní mí. Wàá gbà pé ọkùnrin 1,000 ní mí. Mo ṣe wà yìí, London mo wà báyìí. Tó bá bí aláyẹ rè, sọ ibi tó wà. Tọ́lọ́pàá ọba gbé ẹ London yìí, kò pè mí lọ́mọ àlè. Wọ́n Sulaimon Raji yẹn, sọ ibi tó wà láàárọ̀ yìí fún mi. Ṣe fídíò, sáré ṣe 5 minutes. London mo wà báyìí. Tọ́lọ́pàá ọba gbé ẹ láàrin 5 minutes, ọmọ pé àwọn ọlọ́pàá ń wá ẹ káàkiri, ló jẹ́ ń sá káàkiri àwọn immigration. Ṣé wọn pọ́n wá ẹ? Ṣé wọn pọ́n wá ẹ kiri? Sọ ibi tó wà lẹ́nìí, tó bá ibi sáwì ẹ̀ tó ti ń ṣe, sọ bẹ̀ fẹ́ mi. Sọ ibi tó wà lẹ́nìí. Tó o bá gbé ẹ, pè mí lórí ọmọ àlè, pè mí lórí ọmọ àlè. Torí ẹ̀ mo ṣe wá London o. Èmi ń dẹ̀ ń lọ fún holiday. Mo ní pé jẹ́ ìfẹsẹ̀ kan yà tí bá máa ju program lẹ̀ nírọ̀lẹ́ àná yẹn fún ẹ. Ẹ ní báyìí, àbóyá wà á ti wà á fẹ́ boost ní pé àsàlátù ló wà báyìí, ó yà wà á tọ́ kámẹ́rà síwájú pé ibi bá àdúgbò báyìí ni. Tọ́wọ́n bá gbé ẹ ń bẹ́ àtàwọn jọ̀mọ́ ẹ, kó pè mí ní olórí ọmọ àlè sọ́bẹ̀. Mo wà London báyìí báyìí báyìí. Mo máa kú o lẹ́ni náà ni máa kú o, but èní Sunday tẹ máa ń ṣàṣàlátù náà ni mo ṣe mọ̀ ọmọ fi pàdé sí ni. Sọ́bi tó wà. Àti gbogbo ẹ̀yin Sufi diaspora ẹ̀ níjọ kúre. London mo wà yìí. Ẹ pọlọpàá pé Saheed Shittu yìí sí London yẹn, bá wa dé mọ́lẹ̀, ẹ dé mọ́lẹ̀. Àmọ́ location ẹ̀ tẹ́tẹ́lẹ̀, ó ti wà London. Ẹ má jò lọ o, ẹ má jò lọ o. Ẹ di gbogbo airport London mọ́, ẹ dì mú, ẹ dì mú o, ẹ bá wa dì mú Saheed Shittu ọmọ ọmọ àbónípọ̀ mọ́. Wà láìtàláì súnmọ́ tàláì súnmọ́ bí láì lẹ́sí láwùwà. London mo wà, kò ní da fún nírọ̀. London mo wà báyìí. Travel lodge mo wà London tí mo ń jayé mi, ayé tí ò ní part two lọ́njà sóríire. Wàláì, London mo wà tí mo ti ń jayé mi. Wọ́n ní bó la wà yìí tá a ti ń pariwo ìlú London ṣàmúwà yìí tí mo ti ń pariwo lọ́njà sóríire. London mo wà báyìí. Ṣé ó ti yé yín, ẹ̀yin Sufi diaspora? London mo wà báyìí. Ẹ bá wa share program yìí dáadáa, kẹ̀dẹ̀ máa bá wa click love and like. Mo wà London tí mo ń jayé mi bẹ́ẹ̀ o. Ṣó gbọ́, ìwọ Sulaimon Raji, mo wà London. Tó bá bí ẹ tí ó pé tó bá pé màmí àti bàbá ẹ ló bí ẹ, sọ ibi tó wà London. Ṣó ti gbọ́? Ẹ jẹ́ ká gbọ́ kínní òun àti Malam Yusuf. Kí ló dé? Àwọn tèmi ti kọ pé kí ló dé? London mo wà, wàláì London mo wà, kò ní da fúnirọ. Wàláì London mo wà báyìí. Kó bọ́tà, kó wá kó bọ́tà. Sulaimon Raji, àná máa mú ẹ. Mo tẹ̀sẹ̀ pa ni eré ló pè. Mo sọ fún ẹ pé ẹni tó ṣe dependent fún ẹ, ẹ pé tó bá jẹ́ mi náà ní bẹ́ẹ̀ náà ṣe máa tẹ̀sẹ̀ tèmi pa ẹ̀ nìyẹn. Ìwọ, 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 ìwọ Sulaimon Raji, sọ́ni gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi jà yẹn, gbogbo ẹ̀yin tẹ́ fi fake document, tẹ́ fi ṣèwé gbèlú, gbogbo yín ni máa tú di gbogbo yín. Anyone ti bá ìwọ Haji Idris, mo fẹ́ mọ bó ṣe gbàwé gbèlú. Ọ má wọrí, gbogbo yín ni máa tọwọ́ bọ̀ di máa tì kábọ̀dì yín bí àṣà oní ọ̀rẹ́ yín tó máa ń parọ́ pé òun máa ń tì kábọ̀dì yín nípa ìwé ìgbèlú yín. Tó bá fowó ṣèwé ìgbèlú, mo fẹ́ mọ̀. Èmi gan ntẹ́yìn ntẹ́tí ṣe fún mi, tẹ́tí gbárí sáà ṣe pa mi, tẹ́ padà wá, tẹ́ wá bá bẹ̀ pé ah, eléyìí ò fowó ṣèwé o, àánú Ọlọ́run ló fi níwèé o, ó fẹ́ yàwó ẹ̀ gangan lọ́dẹ̀jọ́ bímọ wọn tún jọ wà ó tán. Ṣùgbọ́n títí yín, mo máa tọwọ́ bọ gbogbo yín nídìí lẹ́yẹ̀ kọ̀ọ̀kan bẹ́ẹ̀ ṣe gbàwé gbèrú lẹ́yẹ̀ kọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ́ ń gbé ní England ni mò ń sọ, mi ò sọ lú mi o. Ẹ̀yin tẹ́ ń gbé ní England, tẹ́ ń gbé ní England, mo ń fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe gbàwé gbèlú. Ọlọ́run wa mú yín. Èmi ní connection pẹ̀lú àwọn immigration, mo ní connection pẹ̀lú immigration àtọlọ́pàá. Èmi fẹ́ mọ bẹ́ẹ̀ yín náà ṣe gbàwé gbèlú. Àwọn mo ti sọ fún yín, tẹ́nibọ̀dì bá fẹ́ ṣe ìwé gbèlú, tó bá fẹ́ ṣe ìyàwó ní ìlú tí mò ń gbé, èmi ní immigration máa ní kí n lọ ṣe investigation. So ní pé ṣé mùsùlùmí ni àbí ṣé wọ́n fẹ́ fẹ́ra wọn àbọ̀ fẹ́ra wọn, Especially tó bá jọmọ Nàìjíríà, even kó jọmọ tó jẹ́ mùsùlùmí, wọ́n máa sábà pè mí pé Saheed, ẹ pé Saheed pé kó lọ kó ẹ mo ti sòdodo ní títí tí yín gangan. Mo fẹ́ mọ bẹ́yìn ṣe gbàwé gbẹlùsẹ̀. Ẹ̀yin wèrè tẹ́ ń gbé London yẹn, tẹ́ jẹ́ Sufi diaspora, mo fẹ́ mọ bẹ́ẹ̀ ṣe gbàwé gbẹlù. Ẹ̀yin ni mò ń sọ, omi ò sọ ordinary, gbogbo ordinary èèyàn kọ̀, kò sí tó kàn pẹ̀lú anybody. Ṣùgbọ́n ẹ̀yin Sufi diaspora yẹn, èyí tó bá ń gbé ní England nínú yín, tí bá mọ̀ pé lágbájá èrè òkè, báwo ló ṣe gbàwé? Ẹ fún mi details ẹ, orúkọ ẹ lélẹ̀, ẹ bá mi wò bàbá yìí bó ṣe wà, ẹ bá tú díẹ̀ wò. Wọ́n á lè wò jáde pé ẹ ó fẹ́ ọmọ òyìnbó kan ni, ó fẹ́ ọmọ Yorùbá kan ni. Yorùbá kan wo? Ẹ yẹ ká lọ gbà fọ ẹ ká wo information ẹ tí yín ti bá yín, ẹ tí mọ̀ ọkàn wo. Gbogbo tẹ́yìn bá fi gbogbo tẹ́yìn náà mọ̀, ẹ máa fi bẹ́ mi jà, èmi náà máa fi gbogbo tẹ́mi náà mọ̀ bá yín jà. Tẹ́mi náà lágbára lórí èmi náà ló lọ́wọ́ yìí, àbí èmi náà lágbára, ẹ̀yin náà lágbára, ẹ jẹ́ ká máa jọ dágbára wa wò. Ẹ ti sagbára oògùn kò jẹ́ agbára tẹ́mi náà máa lò lélẹ̀, èmi náà máa lágbára tẹ́mi náà ni. Gbogbo yín ni mò ń sọ, ìtẹ́ ń gbé ní England mò ń sọ o, mi ò sọ ti Amẹ́ríkà o, mi ò sọ ti Amẹ́ríkà bọ̀. Ẹ̀yin tẹ́ ń gbé ní England, àbá ẹ̀ tó bẹ́ẹ̀, bàbá ìyá yín ò tó bẹ́ẹ̀, bàbá ìyá láyà yín kò tó bẹ́ẹ̀. Èmi rẹ̀ rè é wo dá orúkọ mi, sọ fún wọn pé ó ní British, ó ní Irish lọ́wọ́ wọn ní bẹ́ẹ̀ ni wọ́n entitled sí. Ọmọ yín kò ní, ọmọ yín kò ní náà wọn ní filẹ̀, ó entitled sí ẹ. Ó ní British kò lọ́wọ́, ó ní Irish, méjèèjì ló ní lọ́wọ́ tó kó dání pálí méjì ẹ. Wọ́n á ní bẹ́ẹ̀ ni wọ́n entitled sí. Ọmọọba ni, ẹjọ́ máa jayé ẹ lọ, ẹjọ́ máa jayé ẹ lọ, wọ́n entitled sí. Ó tán, nítorí máa sọ fún ẹ náà nìyẹn. Wọn ò ní sọ fún ẹ jù bẹ́ẹ̀ lọ, wọn ní wọ́n entitled sí ẹ filẹ̀, dual national ni, kó máa jayé ẹ lọ. Ẹ bẹ̀jẹ̀ mi ò ń ṣẹ̀yìn. Tọ́ba lẹ̀ lé mi bì kan ibì kan, mo lè darí síbì kan. Tí bá ní mi ò gbé England mọ́ torí British náà wọ́n ti kúrò nínú EU, mo lè ní Europe ló fẹ́ máa lọ gbé. Mo tún ní páálí tó gbé mi wọ Europe, bóyá lọ máa gbé nínú Europe. Gbogbo Europe mo ti lè jáyé mi so tútàn. Kí ló Ọlọ́run ò ṣe fún mi? Alihamudulilayi. Ikú nìkan mi ti kú, Ọlọ́run dẹ̀ ní pa mi látọwọ́ yín. Ẹ jẹ́ máa gbádùn Malam Yusuf lọ. Ẹ̀yin àfẹ́ ẹ lórí ọ̀rọ̀ Jamiu Ajagunwa. Jamiu wàá gbà ó tí mọ tó wọn kọlọ́ máa ṣe àìṣe rọrùn. Ẹ jẹ́ máa gbọ́ lọ, bisimilayi.
Yusuf Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí kóòtù, torí pé ẹnì kò dẹ̀ sún òun náà sí kóòtù rí ló ṣe dùn mọ́. Mo á ti kan tí máa kó lọ kóòtù fún un, kó lọ prepare àwọn evidences ẹ̀ lẹ̀ tó máa fi defend ara ẹ̀. Mo á rí i pé ó dẹ̀ pé kóòtù yẹn máa ń dùn máwọn ẹ̀, kémi náà gbé lọ wò, kò mọ̀ kó fìlì tìyẹn, kó wọ́n ṣe ń rí lára, kájọ fi èṣù pọ́ọ̀tì ẹ̀ fúnra wa. Bí a tó bá fìlì tìyẹn lẹ́ẹ̀kan, á mọ bó ṣe máa ń rí lára. Ah, Yusuf wàá fìlì ẹ o, máa retí o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gbẹ́ni Jamiu Adégúnwà. Ó fi èròǹgbà rẹ̀ hàn sáyé láti wá gbogbo ọ̀nà kí n lè fojú balẹ̀ ẹjọ́. Lẹ́yìn ìpolongo àti ìkéde rẹ̀ yìí, Adégúnwà bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ. Consequent upon this, Adegunwa, by hook or by crook, began different moves with a view to getting me arrested and sued over frivolous or mischievous issues. In October 2021, Mr. Jamiu Adegunwa, with the help of some disgruntled elements, wrote a petition to the office of the Lagos State Commissioner of Police calling for my arrest and immediate arraignment for threat to his life, blackmail, cyberbullying and stalking. Afọ́jú tó dijú tó ní òun sùn. Ìgbà tí ó sùn ta lórí? Alhamdulillah, their plan failed. These disgruntled elements compelled Monsura Babatunde to write a frivolous petition against me at Force Criminal Investigations Department, Abuja, leading to armed policemen laying siege to my house at around 2 a.m. in the night of 16th of November 2021 with a view to arresting me. Tàkúté tí wọ́n dẹ fún àparò, agilintí ló mú. Alhamdulillah, they failed.
These disgruntled elements made Herculean efforts again to ensure that our two-day public lecture at Ilorin never hold. After all their plans and plots to stop the program failed, they gave up. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ni ó pa. Further plans to use the police, the DSS, the palace against that public lecture were to no avail. Alhamdulillah, they woefully failed. These disgruntled elements connived with some police officers in Zone 2, Lagos. In spite of the restraining order from an high court, stormed Oniyawo Meta's house, handcuffed him, harassed him, tortured him, brutalized him, humiliated him before he was eventually whisked away to Lagos just over a frivolous petition by Mr. Jamiu Adegunwa. Oniyawo Meta was denied access to his family, his friends, his lawyer, even his phones. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Alhamdulillah, their plot to mischievously arraign him on 22nd of December 2021 also failed. They failed. Furthermore, these disgruntled elements conspired together and put up another frivolous petition against me. This availed the police another opportunity to arrest me during Academic two-day public lecture at Agege, Lagos. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tó wà nílẹ̀ ò rẹ́rìn. Ìtàkùn tó ní kérin má wọdò tó ń tẹrin ló ń lọ. Alhamdulillah, they also failed. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bí àwọn ẹni bí bá ń ṣèbàjẹ́ tí wọ́n ń tan ara ayé tí wọ́n ń parọ́ fáyé, ẹ ṣáà máa ṣe sùúrù. Ẹ̀yin onísùúrù ni Ọlọ́run wà. Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe ń wà lẹ́yìn wa. By Allah's grace, I will soon expose all these disgruntled elements, their sponsors, their courts, their nefarious activities, their diabolical plans against our Dawa activities. They are perpetrating evils in the name of Islam. Stay tuned. I will be right back.
Yusuf Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí kóòtù, torí pé ẹnìkan ò dẹ̀ sún òun náà sí kóòtù rí ló ṣe dùn mọ́. Mo á ti kan tí máa kó lọ kóòtù fún un, kó lọ prepare àwọn evidences ẹ̀ lẹ̀ tó máa fi defend ara ẹ̀. Mo á rí i pé ó dẹ̀ pé kóòtù ẹ̀ máa ń dùn máwọn ẹ̀, kémi náà gbé lọ wò kò mọ̀ kó fìlì tìyẹn kó wọ́n ṣe ń rí lára. Kájọ fi èṣù pọ́ọ̀tì ẹ̀ fúnra wa. Bí a tó bá fìlì tìyẹn lẹ́ẹ̀kan, á mọ bó ṣe máa ń rí lára. Ah, Yusuf wàá fìlì ẹ o, máa retí o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gbẹ́ni Jamiu Adégúnwà. Ó fi èròǹgbà rẹ̀ hàn sáyé láti wá gbogbo ọ̀nà kí n lè fojú balẹ̀ ẹjọ́. Lẹ́yìn ìpolongo àti ìkéde rẹ̀ yìí, Adégúnwà bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ. Consequent upon this, Adegunwa, by hook or by crook, began different moves with a view to getting me arrested and sued over frivolous or mischievous issues. In October 2021, Mr. Jamiu Adegunwa, with the help of some disgruntled elements, wrote a petition to the office of the Lagos State Commissioner of Police calling for my arrest and immediate arraignment for threat to his life, blackmail, cyberbullying and stalking. Afọ́jú tó dijú tó ní òun sùn. Ìgbà tí ó sùn ta lórí.
Alhamdulillah, their plan failed. These disgruntled elements compelled Monsura Babatunde to write a frivolous petition against me at Force Criminal Investigations Department, Abuja, leading to armed policemen laying siege to my house at around 2 a.m. in the night of 16th of November 2021, with a view to arresting me. Tàkúté tí wọ́n dẹ fún àparò, agilintí ló mú. Alhamdulillah, they failed. These disgruntled elements made Herculean efforts again to ensure that our two-day public lecture at Ilorin never hold. After all their plans and plots to stop the program failed, they gave up. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ni ó pa. Further plans to use the police, the DSS, the palace against that public lecture were to no avail. Alhamdulillah, they woefully failed. These disgruntled elements connived with some police officers in Zone 2, Lagos, in spite of the restraining order from an high court, stormed Oniyawo Meta's house, handcuffed him, harassed him, tortured him, brutalized him, humiliated him before he was eventually whisked away to Lagos just over a frivolous petition by Mr. Jamiu Adegunwa. Oniyawo Meta was denied access to his family, his friends, his lawyer, even his phones. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Alhamdulillah, their plot to mischievously arraign him on 22nd of December 2021 also failed. They failed. Furthermore, these disgruntled elements conspired together and put up another frivolous petition against me. This availed the police another opportunity to arrest me during Academic two-day public lecture at Agege, Lagos. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tó wà nílẹ̀ ò rẹ́rìn. Ìtàkùn tó ní kérin má wọdò tó ń tẹrin ló ń lọ. Alhamdulillah, they also failed. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bí àwọn ẹni bí bá ń ṣèbàjẹ́, tí wọ́n ń tan ara ayé, tí wọ́n ń parọ́ fáyé, ẹ ṣáà máa ṣe sùúrù. Ẹ̀yin onísùúrù ni Ọlọ́run wà. Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe ń wà lẹ́yìn wa. By Allah's grace, I will soon expose all these disgruntled elements, their sponsors, their courts, their nefarious activities, their diabolical plans against our Dawa activities. They are perpetrating evils in the name of Islam. Stay tuned. I will be right back.
Yusuf Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí court.
Ní sùúrù, mo tún padà wá. Mo rántí nǹkan kan tí mo gbàgbé ní Jamiu Ajagunwa lórí ìjọ àwọn ajaja. Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ṣé mọ̀ pé olórí ibú Jamiu yìí ṣe bó parọ́, ṣe báwọn èèyàn ń bá parọ́ pé Jamiu ò fi Malam Yusuf sínú statement tó inú tó kọ lọ fún tó kọ, ṣe bóun náà parọ́ fáwọn jọ̀mú ẹ̀ pé òun ò dárúkọ Malam Yusuf sínú statement, ṣe bó parọ́ pé òun ò fi orúkọ Malam Yusuf sínú bẹ̀. Ó ti padà wá jẹ́wọ́ lánàá sìn pé òun, but òun kọ́ ló wà lókè, òun fi sínú state, òun fi sínú inú petition tó kọ. Statement tó padà lọ kọ pàápàá gan tún wá dangerous. Ah, Jamiu yìí kò ń ṣèyàn Ọlọ́run, ẹni òfò ni o. Ó ti payà láyà ẹ̀rọ ọmọ Malam Yusuf débi pé Irọ́ tí Jamiu ti pamọ́ Malam Yusuf, Ọlọ́run ló lè kó Malam, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ kó Malam Yusuf yọ látọwọ́ Jamiu. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ kó Malam Yusuf lọ látọwọ́ ẹ̀, ló ẹ̀ṣẹ̀ kó wọn yọ, ló mọ̀ọ́mọ̀ kó wọn yọ jàre bá lọ́yìn sọ lédè Yorùbá jàre. Òun ló mọ̀ọ́mọ̀ kó Malam Yusuf lọ́wọ́ Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja yìí. Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja, ó parọ́ pọ̀ òun ò fi orúkọ Malam Yusuf sínú statement tó ń kọ. Àṣírí ti wá tú, orúkọ ẹ wà ń bẹ. Ṣé pé mi parọ́ pé orúkọ ẹ wà ń bẹ? Orúkọ Jamiu wà, orúkọ Malam Yusuf wà ń bẹ, Jamiu fi sí. Kí lorúkọ Malam Yusuf ń ṣe nínú statement Jamiu Ajagunwa? Kí lorúkọ wọn ń ṣe ń bẹ? Kí lorúkọ nínú petition tó kọ? Wáyé tó forúkọ Malam Yusuf, orúkọ Malam Yusuf sínú petition, wáyé tó tún forúkọ ẹ sínú statement? Kí ló dé? Kí ló ṣe fún ẹ? Ó fẹ́ wọ ṣubú ẹ, ó ń kanra ìtà máa jẹ́ torí pé wọ́n polówó Islamic rubbish tó ń ṣe tó ò rí ṣe, ó polówó ẹ̀, kò sẹ́ni tó ń wù ẹ́, àwọn èrò wù ẹ́. Òun á ń wò pé à tó bá wọ́ Malam Yusuf ṣubú, àwọn èèyàn máa padà, wọ́n máa padà, torí pé wọ́n ti ń ṣe tipẹ́. Ṣé wọ́n ẹ ìwọ lọ́lọ́run rán níṣẹ́, ìwọ lọ́lọ́run gbé fún ìwọ ní ìwọ ló tẹ́lẹ̀ mi bá túmọ̀ pa báíbù jù ẹ lọ kínní kan. Ṣé o mọ̀ pé ní tọ́lọ́run bá fi sẹ́yìn ló níṣẹ́ ni? O mọ̀ ni o gbà fọlọ́run, o àìgbà fọlọ́run náà ló ba tiẹ̀ jẹ́. Ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, kádàrá ò ṣe é kọ̀la ìgbà. Ká gbà fọ́ Ọlọ́run ní sinmi, àìgbà fọ́ Ọlọ́run ìyọnu ni, àìgbà fọ́ Ọlọ́run ìnira ni, kádàrá ò ṣe é gbàlà, kò ṣe é kọ̀la ìgbà. Ká gbà fọ́ Ọlọ́run ní sinmi. Ìwọ ò gba kádàrá láyé ẹ̀ fi bàjẹ́ báyìí. Jamiu Ajagunwa, olórí ìjọ àwọn ajaja, ajajawi, ajajawi, èèyàn tàwọn DID dẹ̀dẹ̀wùrẹ̀ in diaspora, àwọn ti dẹ̀dẹ̀wùrẹ̀ in diaspora. Ọlọ́run járáǹkì onírànú ẹ̀. Jamiu ẹ̀ yẹpẹrẹ tó bẹ́ẹ̀ yìí kéré o, èyí tó yìí ń bọ̀ ó ju èyí tó yìí bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́ máa ṣe ìṣèrọ̀rùn. Àwa yìí dúró tiẹ̀ o, àdúró ti gbogbo yín lọ́rùn ẹ̀, àdúró ti gbogbo yín lọ́rùn. Mo dẹ̀ ń wo gbogbo fídíò, mo ń wá fídíò, kí lorúkọ ẹ o, oníranù yìí, Sulaimon Rọjí, tó máa sáré ṣe láàárọ̀ yìí o, kémi tó máa lọ sí airport lọ mú plane. Ṣé o ń gbọ́, Sulaimon Rọjí? Ẹ mọ̀ pé ṣẹyẹ tó wá láti Germany, tó wá ṣe independent, tẹ́ fi parọ́ tó da, tó fẹ́ dojú ìjọba rú, tó wá ṣèwé ìgbélú fún ẹ. Ẹ gbogbo ẹ la, gbogbo ẹ ló wà lọ́wọ́ mi. Olùkọ́ mo sọ fún ẹ ń jẹ́ ẹ pé èèyàn báyìí báyìí ló fi gbàwé gbèlú. Mo sọ òun rú ẹ lójú, mo gbogbo àti tọwọ́ bọ̀, o ti wá parọ́ fún ìjọba, gbogbo irọ́ tó pa o ti wà lọ́wọ́ tèmi. À ń retí aláfẹ́ mú ẹ, ọlọ́pàá ń wá ẹ káàkiri gbogbo ní London, a bá mú ẹ, wàá mọ̀ bí bóyá Nàìjíríà ló máa tiẹ̀ lọ ní kò tiẹ̀ tí yé mi. Ẹ wọ́n ṣàn wá ẹ ṣe fídíò, mo ṣe fídíò kó sọ bí tó wà o, tó bá tọkùnrin kọ́ lọ́ máa ṣe ìṣèrọ̀rùn. Ẹ Jamiu, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, Jamiu, ohun tí mo torí ẹ̀ padà wá ni pé Jamiu fi orúkọ Malam Yusuf sínú petition tó kọ. Òun gan lẹ̀ ti confirm ẹ̀ pé òun fi sí bẹ́ẹ̀, but ìgbà tó ń bí níjọ́ yẹn pé Jamiu Ajagunwa, wọ́n bí fídíò yẹn dà, ó yẹ kó wà mí báyìí náà. Wọ́n bí pé kí lórúkọ àfáà Jamiu Ajagunwa, Mr Ajagunwa, lórí ìjọ àwọn ajaja, òun rè ó dà pé fídíò yẹn náà rè. Wọ́n bí pé kí ló wà nù kí ní tẹ kọ bàbá sórúkọ kí ní wà jẹ́ ń gbọ́, ó dà pé lẹ́yìn ni mò ń bọ̀, ẹ jẹ́ kí n wo bóyá òun lélẹ̀, ṣé ó dà pé òun lélẹ̀, mò ń bọ̀, òun lélẹ̀, ó dà pé òun lélẹ̀, mò ń bọ̀, ẹ jẹ́ n pílẹ̀ kí n gbọ́ náà.
Wọ́n gba warrant of arrest, wọ́n gba search warrant.
Eléèkọ́ làwọn eléèkọ́.
Gbàtọ́ dẹ̀ kọ́ Dé Òṣogbo, wọ́n lọ sí zone 11.
Ìkan wà.
Wọ́n kú ọbẹ̀, wọ́n lọ sí area command àdúgbò yẹn.
Eléèkọ́ ni mo wà. Ìkan wà tí No.
Ní kí náà pè bẹ̀rẹ̀ náà, White House area.
No.
Wọ́n dẹ̀ tún lọ
Ìkan wà tó ń béèrè lọ́wọ́ ẹ̀, Jamiu Ajagunwa. Ìkan wà tó ń ah mo dẹ̀ ní limited time báyìí ní, ah, subhanallah, time wà limited. Ó dà pé òun lélẹ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ bẹ́ẹ̀ wá yẹn jáde ní o. Jamiu, mo fẹ́ play ẹ̀ kó like nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ play. Ìkan wà tí ó sọ pé ń bọ̀.
Lè mọ pé wọ́n sọ̀rọ̀ síyàn, Wàá kàn ignore ẹ̀ ń gbà míì.
Ń bọ̀. Ṣé lè
Bóyá tí máa tẹ́mi náà bá ṣe bẹ́ẹ̀ fún ẹ pé ìwọ náà wá jẹ́jọ́ kó wá ṣàlàyé àwọn ọ̀rọ̀ yìí.
Ìkan wà tí wọ́n ń béèrè lọ́wọ́ Jamiu pé eléyìí kọ, ìkan wà tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé Jamiu Ajagunwa o.
Ṣé rí kinní kan wà tí Yusuf Adépọ̀jù ò mọ̀?
Eléyìí kọ, ta ló ní fídíò kékeré yẹn lọ́wọ́ tí wọ́n ń béèrè lọ́wọ́ Jamiu lórí pé mo ní fídíò yẹn lọ́wọ́, mo ní mo ń bọ̀, tó ń béèrè lọ́wọ́ Jamiu ní pé orúkọ ta kí ló wà nù statement tó kọ táwọn èèyàn ń bí, ó wá ń parọ́ fáwọn olórí burúkú tó ń jọ wà pé ohun tóun kọ ó dà pé òun lélẹ̀, ṣóun rè ṣá ìbílẹ̀ àìsè, ó dà pé òun lélẹ̀, mo ń bọ̀, ṣóun lélẹ̀ ṣá, àwọn kọ́ lélẹ̀, mo ń bọ̀. Ìkan wà tí Jamiu ooo, bó ni mo fi fídíò yìí sí náà, mo jẹ́ fẹ́ kúrò lórí program nsìn torí mo ń lọ ibì kan. Ìkan wà tí Jamiu ti sọ̀rọ̀, mi mọ́ tí mo ju fídíò yẹn sí jàre. Wọ́n ń bèèrè lọ́wọ́ Jamiu, ó parọ́, ó parọ́ publicly. Kò ṣé kò yẹ káyìn jọ̀mú ẹ̀ rí i pé òpùrọ́ lẹ́ńtẹ̀ǹtẹ̀lì. Ó parọ́ publicly pé ó dà kún un lélẹ́yìn náà. Wọ́n ń bèèrè lọ́wọ́ ẹ̀ pé orúkọ ta ló fi sínú statement, kò dárúkọ Malam Yusuf, òun lélẹ̀ máa jẹ. Mọ́ ń bọ̀, mọ́ ń bọ̀.
Ẹ dárúkọ wọn wípé ẹ dárúkọ àwọn nínú petition yìí, so ẹ wá clear bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dárúkọ wọn nínú petition tẹ́ kọ sí zone 2 against oníyàwó mẹ́ta.
Ẹ̀gbọ́n, wọ́n bí sí pé kó dárúkọ ẹni tó kọ sínú petition.
Ẹ wá clear. Ó yẹ dárúkọ Mọ́làm, bẹ́ẹ̀ dárúkọ wọn.
Ẹ jẹ́ n clear bẹ́ẹ̀ yà, ó yẹ kí n clear lóòótọ́. Ẹ ṣeun jàre.
Ẹ wo nírọ́.
Ó tiẹ̀ dá lọ́ọ̀yà ló ní kí n dákọ̀ àwọn náà pè wọlé, ìyẹn better. Now, oníyàwó mẹ́ta tó gbé case jáde àti captain ni mo kọ́ ọ bẹ́ẹ̀.
Ẹ wo rọ́.
And others, mi dákọ̀ anybody mọ́.
Àà, Jamiu, ó dẹ̀ ń parọ́ publicly.
Ìdákọ̀ anybody. And others nìkan mo fi sí.
Ah, Jamiu.
The following day.
Ah, Jamiu.
Jamiu, ṣó lè búra sí pé kí ìbínú Ọlọ́run bá ẹ tó bá parọ́ lórí ọ̀rọ̀ yìí?
Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Ṣó lè búra sí
Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ wo Jamiu Ajagunwa, lọ́ọ̀yà ẹ pè wọlé, lọ́ọ̀yà ẹ̀ tó ń jọ mọ̀ ń pa ẹ̀, tó ń jọ ṣàbòsí, wọ́n tún wá jọ wọ́n mọ̀ pé ṣé ẹ̀yin méjì ya wèrè ni, àti wà àti lọ́ọ̀yà ẹ̀ ṣé àjọ nílàkàì lórí ni, sórí ìjọ dàrú ni, ṣẹbẹ́jọ kọ́ ni. Ìyẹn wọ́n ń bí ẹ́ gbangba pé kò sọ̀rọ̀, ó ò lè sọ. Lọ́ọ̀yà yẹn kọ́, kò lè jẹ́ lọ́ọ̀yà. Lọ́ọ̀yà yẹn kọ́, lọ́ọ̀yà tẹjọ kọ́kọ́ kọ irọ́ yẹn, tẹjọ parọ́, kò ń ṣe lọ́ọ̀yà. Ó dà pé lọ́ọ̀yà ẹ ti change lọ́ọ̀yà ń sìn, ẹ ti change lọ́ọ̀yà. Lọ́ọ̀yà tó bẹ́ẹ̀ kọ́, tẹjọ kọ statement yẹn nípìnlẹ̀, tẹjọ kọ statement yẹn nípìnlẹ̀, ó yàtọ̀ sí èyí tó bí ẹlẹ́jọ́ yìí. Kò kí ń ṣòun, mi ò gbà pé òun ni, torí pé tó bá jẹ́ òun ni, kò ní bí ẹni béèrè yẹn ta, torí pé ó mọ̀ tó wà ń bẹ̀, kò ní bí ẹ. Ẹgbọ́n wọn bí Jamiu ń sìn, lọ́ọ̀yà tó ń bí Jamiu yìí kọ́ ni lọ́ọ̀yà tó ń ṣe ẹgbọ́n.
Ẹ̀wẹ̀ má sì pè, lọ́ọ̀yà ló ń pè mí náà.
Lọ́ọ̀yà ló pè wọlé ẹ̀hẹ́n.
Ẹ dárúkọ wọn wípé ẹ dárúkọ àwọn nínú petition yìí, so ẹ wá clear bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dárúkọ wọn nínú petition tẹ́ kọ sí zone 2 against oníyàwó mẹ́ta, ẹ bá wa clear. Ó yẹ dárúkọ Mọ́làm, bẹ́ẹ̀ dárúkọ wọn.
Ẹ jẹ́ n clear bẹ́ẹ̀ yà, ó yẹ kí n clear lóòótọ́. Ẹ ṣeun jàre.
Ẹ̀yin ìyàwó, ẹ̀yin bàbá wa, ó ti já wá lánàá lórí prógrámù rírí wánu o. Gbangba leléyìí tó ti ń bí o, wọ́n ń bí ní gbangba ń bí o. Ó ti padà jẹ́wọ́ pé tòótọ́ ni pé òun dárúkọ o, but níbí báyìí, ẹ wo, ẹ wo lórí burúkú yìí.
Ó tiẹ̀ dá lọ́ọ̀yà ló ní kí n dárúkọ.
Lọ́ọ̀yà ló ní kò dárúkọ. Ẹ wo bóyá ṣe wọ́n wọ́n.
Now, oníyàwó mẹ́ta tó gbé case jáde àti captain ni mo kọ́ ọ bẹ́ẹ̀ and others, mi dákọ̀ anybody mọ́.
Ẹ wọ̀rọ̀.
Mi dákọ̀ anybody, and others nìkan mo fi sí.
The following day.
The following day.
Jamiu, ṣó lè búra sí pé kí ìbínú Ọlọ́run bá ẹ tó bá parọ́ lórí ọ̀rọ̀ yìí? Ṣó lè búra sí pé o fi orúkọ Malam Yusuf sínú petition yẹn? Ṣó lè búra ẹ pé ẹ tó bá ń parọ́, kọ́lọ̀ má yọ́nú sí mọ́, kí ìbínú Ọlọ́run bá? Ṣó lè búra bẹ́ẹ̀? Jamiu kọ orúkọ Malam Yusuf wà nù petition yẹn tó gbé lọ sí, tó fi gbé oníyàwó mẹ́ta ní ìjọ yẹn tí àwọn Malam Yusuf wà ní zone 2, tí wọ́n tẹ̀lé oníyàwó mẹ́ta lọ. Àwọn ọlọ́pàá yẹn, nígbà tí oníyàwó mẹ́ta ń kọ statement lọ́wọ́, wọ́n ti wá gbọ́ fìrìfìrì pé Malam Yusuf náà wà ní inú, ó wà ní bíbáyìí.
Àwọn ọlọ́pàá yẹn wá wá gidigidigidi pé, "Who is Yusuf? Who is Yusuf? Who is Yusuf? Ta ló jẹ́ Yusuf láàrin?" Àwọn ọlọ́pàá yẹn ò jẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ̀. Àwọn ọlọ́pàá yẹn fẹ́ arrest Mala Yusuf ń bẹ̀. Àṣẹ Mala Yusuf dẹ̀ wà bí táwọn ti lọ jẹun. Táwọn ọlọ́pàá wá pé, "Who is Yusuf? Who is Yusuf?" Mala Yusuf, àwọn lọ jẹun, wọn ò rí wọn. Òun dẹ̀ ń parọ́. Ẹ wo rọ́.
Ẹ wọ́n ti pè, lọ́ọ̀yà ló ń gbé mi náà.
Ah, lọ́yà ló pè ẹ́. Jamiu Ajagunwa lórí ìjọ àwọn Ajaja Ajajawi.
Ẹ dárúkọ wọn. Wípé ẹ dárúkọ àwọn nu petition yìí, so ẹ wá clear bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá dárúkọ àwọn nu petition tẹ́ kọ sí zone 2 against oníyàwó mẹ́ta, ẹ bá wa clear. Ó yẹ dárúkọ mọ́là, ẹ dárúkọ wọn.
Ẹ jẹ́ n clear bẹ́ẹ̀ yà, ó yẹ kí n clear lóòótọ́. Ẹ ṣeun jàre. Ó ti ẹ̀dá lọ́ọ̀yà ló ní kí n dákọ̀ àwọn náà pè wọlé ìyẹn mẹ́ta.
Bẹ́ẹ̀ ni mo dárúkọ, ẹ
Now, oníyàwó mẹ́ta tó gbé case jáde àti captain ni mo kọ́ bẹ́ẹ̀ and others, mi dákọ̀ anybody mọ́. Mi dákọ̀ anybody, and others nìkan mo fi sí.
Ah, ẹ̀yin èèyàn, ẹ wo ẹrú pé ayé Jamiu yìí ti bàjẹ́ fún rọ́. Ah, o ò lè máa tẹ̀lé àwọn onísúfì kò má mọ̀ ọ̀rọ̀ pa tó. Anyway, ayé ìwọ ló bá yí ara ẹ jẹ́ o, Ọlọ́run kan ló bá tiẹ̀ jẹ́. Jamiu Ajagunwa lórí ìjọ àwọn ajaja o. Ìwọ ló bá lé ayé ara ẹ jẹ́. Ibi tó bá yí ara ẹ jẹ́ dé nìyẹn o. Ibi tó sin rẹ dé òun nìyẹn tó. Èmi fẹ́ pa ojú ètò dẹ́nsìn, kémi lọ́ọ́ máa prepare fún journalization tèmi, kémi máa journalize ara mi lọ. Fẹ́ lọ́ọ́ máa prepare lẹ̀ fún journey mi. But ẹ jẹ́ kí n play kíní tó ibi tí Mallam Yusuf ti ń sọ pé àwọn ń bọ̀ padà fún kọlọ̀ máa ṣe ṣíjú àná gbogbo wa. Sulaimon Ọlọ́jí, mò ń dúró de kíní ẹ o, kò ju ibi tó wà, ṣe fídíò kò sọ ibi tó ti ń ṣe sáwí, àbí gbogbo ẹ̀yin Sufi diaspora tẹ wà ní England, sọ ibi tó wà o, káwá sálámọ̀ sí ẹ ń bẹ̀ ẹ àsálámọ̀ sí ẹ, kọlọ̀ máa ṣe ṣe ní ìrọ̀rùn. No threatening, mi ò threatening ẹ o, mi ò threatening any one of you. Jọ o, má bínú, àná pé ń threatening, ń threatening, mi ò threatening. Má parọ́ ni, ìdí tó bá jẹ́ rọ́ má gbé wọnú Islam. Kọlọ̀ máa ṣe ṣe ní ìrọ̀rùn. Ẹ ọlọ́mọ ṣe yọ́nú sí gbogbo wa, ìdáwọ́lé gbogbo wa, ọlọ́njọ́ má ṣe àjọ yọrí sí dáadáa. Ọlọ́njọ́ má jẹ́ àpòfo, ọlọ́mọ jẹ́ àròfo, ọlọ́mọ jẹ́ kọ́rọ́ ẹnì kọ̀ọ̀kan wá gúnlẹ̀ síbùté òfo. Ọ̀làlá haúlà wàlá quwwata illa billahi al-aliyyil azim. Ọlọ́mọ ṣe àdùn gbogbo wa nú. Akí gbogbo everybody dáadáa pé tí bá dé ìlú tí mò ń lọ, màá tún ṣe fídíò fún ẹ, màá tún ṣe fídíò ńbẹ náà tó máa rí mi. But láìpẹ́ yìí láàárọ̀ yìí, o lè bá mi ní Woolwich, o lè bá mi ní Woolwich. Tó bá fẹ́ rí mi, o lè rí mi Woolwich bẹ́ẹ̀. Kọ́ ló máa ṣe ní ìrọ̀rùn. But Jamiu, wàá gbà tó kó sí ò ní bọ́m̀bẹ́. Àlùbáríkà ọlá mọ́mí àti dádì ẹ̀. Asalaamu aleykum wa rahmatulahi wa barakatuh.
Torí pé ẹnì kò dẹ̀ sún òun náà sí kóòtù rí ló ṣe dùn mọ́. Mo á ti kan tí máa kó lọ kóòtù fún un, kó lọ prepare àwọn evidences ẹ̀ lẹ̀ tó máa fi defend ara ẹ̀. Mo á rí i pé ó dẹ̀ pé kóòtù yẹn máa ń dùn máwọn ẹ̀, kémi náà gbé lọ wò, kò mọ̀ kó feel it yẹn, kó wọ́n ṣe ń rí lára. Kájọ fi èṣù pọ́ọ̀tì ẹ̀ fúnra wa. Bí a tó wá feel it yẹn lẹ́ẹ̀kan, á mọ bó ṣe máa ń rí lára. Ah, Yusuf wàá feel ẹ o, máa retí o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gbẹ́ni Jamiu Adégúnwà. Ó fi èròǹgbà rẹ̀ hàn sáyé láti wá gbogbo ọ̀nà kí n lè fojú balẹ̀ ẹjọ́. Lẹ́yìn ìpolongo àti ìkéde rẹ̀ yìí, Adégúnwà bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ. Consequent upon this, Adegunwa, by hook or by crook, began different moves with a view to getting him arrested and sued over frivolous or mischievous issues. In October 2021, Mr. Jamiu Adegunwa, with the help of some disgruntled elements, wrote a petition to the office of the Lagos State Commissioner of Police calling for my arrest and immediate arraignment for threat to his life, blackmail, cyberbullying and stalking. Afọ́jú tó dijú tó ní òun sùn. Ìgbà tí ó sùn ta lórí? Alhamdulillah, their plan failed. These disgruntled elements compelled Monsura Babatunde To write a frivolous petition against me at Force Criminal Investigations Department, Abuja, leading to armed policemen laying siege to my house at around 2 a.m. in the night of 16th of November 2021, with a view to arresting me. Tàkúté tí wọ́n dẹ fún àparò, agilintí ló mú. Alhamdulillah, they failed. These disgruntled elements made Herculean efforts again to ensure that our two-day public lecture at Ilorin never hold. After all their plans and plots to stop the program failed, they gave up. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ni ó pa. Further plans to use the police, the DSS, the palace against that public lecture were to no avail. Alhamdulillah, they woefully failed. These disgruntled elements connived with some police officers in Zone 2, Lagos. In spite of the restraining order from an high court, stormed Oniyawo Meta's house, handcuffed him, harassed him, tortured him, brutalized him, humiliated him before he was eventually whisked away to Lagos just over a frivolous petition by Mr. Jamiu Adegunwa. Oniyawo Meta was denied access to his family, his friends, his lawyer, even his phones. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Alhamdulillah, their plot to mischievously arraign him on 22nd of December 2021 also failed. They failed. Furthermore, these disgruntled elements conspired together and put up another frivolous petition against me. This availed the police another opportunity to arrest me during Academic two-day public lecture at Agege, Lagos. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tó wà nílẹ̀ ò rẹ́rìn. Ìtàkùn tó ní kérin má wọdò tó ń tẹrin ló ń lọ. Alhamdulillah, they also failed. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bí àwọn ẹni bí bá ń ṣèbàjẹ́, tí wọ́n ń tan ara ayé, tí wọ́n ń parọ́ fáyé, ẹ ṣáà máa ṣe sùúrù. Ẹ̀yin onísùúrù ni Ọlọ́run wà. Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe ń wà lẹ́yìn wa. By Allah's grace, I will soon expose all these disgruntled elements, their sponsors, their courts, their nefarious activities, their diabolical plans against our Dawa activities. They are perpetrating evils in the name of Islam. Stay tuned. I will be right back.
Yusuf Adépọ̀jù ó ti pọ́n mọ́ jù kó máa gbìyànjú lọ sí kóòtù, torí pé ẹnì kan ò dẹ̀ sún òun náà sí kóòtù rí ló ṣe dùn mọ́. Mo á ti kan tí máa kó lọ kóòtù fún un, kó lọ prepare àwọn evidences ẹ̀ lẹ̀ tó máa fi defend ara ẹ̀. Mo á rí i pé ó dẹ̀ pé kóòtù ẹ̀ máa ń dùn máwọn ẹ̀, kémi náà gbé lọ wò, kò mọ̀ kó fìlì tìyẹn kó wọ́n ṣe ń rí lára, kájọ fi èṣù pọ́ọ̀tì ẹ̀ fúnra wa. Bí a tó bá fìlì tìyẹn lẹ́ẹ̀kan, á mọ bó ṣe máa ń rí lára. Ah, Yusuf wàá fìlì ẹ o, máa retí o.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ láti ẹnu ọ̀gbẹ́ni Jamiu Adégúnwà. Ó fi èròǹgbà rẹ̀ hàn sáyé láti wá gbogbo ọ̀nà kí n lè fojú balẹ̀ ẹjọ́. Lẹ́yìn ìpolongo àti ìkéde rẹ̀ yìí, Adégúnwà bẹ̀rẹ̀ àwọn ìgbésẹ̀ láti mú ìlérí rẹ̀ ṣẹ. Consequent upon this, Adegunwa by hook or by crook began different moves with a view to getting me arrested and sued over frivolous, Or mischievous issues. In October 2021, Mr. Jamiu Adegunwa, with the help of some disgruntled elements, wrote a petition to the office of the Lagos State Commissioner of Police calling for my arrest and immediate arraignment for threat to his life, blackmail, cyberbullying and stalking. Afọ́jú tó dijú tó ní òun sùn. Ìgbà tí ó sùn ta lórí? Alhamdulillah, their plan failed. These disgruntled elements compelled Monsura Babatunde to write a frivolous petition against me at Force Criminal Investigations Department, Abuja, leading to armed policemen laying siege to my house at around 2 a.m. in the night of 16th of November 2021 with a view to arresting me. Tàkúté tí wọ́n dẹ fún àparò, agilintí ló mú. Alhamdulillah, they failed. These disgruntled elements made Herculean efforts again to ensure that our two-day public lecture at Ilorin never hold. After all their plans and plots to stop the program failed, they gave up. Àfòpiná tó lóun ó pa fìtílà, ara rẹ̀ ni ó pa. Further plans to use the police, the DSS, the palace against that public lecture were to no avail. Alhamdulillah, they woefully failed. These disgruntled elements connived with some police officers in Zone 2, Lagos. In spite of the restraining order from an high court, stormed Oniyawo Meta's house, handcuffed him, harassed him, tortured him, brutalized him, humiliated him before he was eventually whisked away to Lagos just over a frivolous petition by Mr. Jamiu Adegunwa. Oniyawo Meta was denied access to his family, his friends, his lawyer, even his phones. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ̀yìn ọ̀kẹ́rẹ́ gorí ìrókò ojú ọdẹ dá. Alhamdulillah, their plot to mischievously arraign him on 22nd of December 2021 also failed. They failed. Furthermore, these disgruntled elements conspired together and put up another frivolous petition against me. This availed the police another opportunity to arrest me during Academic two-day public lecture at Agege, Lagos. Ẹ̀yin ọmọ ìyá mi, nǹkan tó wà nílẹ̀ ò rẹ́rìn. Ìtàkùn tó ní kérin má wọdò tó ń tẹrin ló ń lọ. Alhamdulillah, they also failed. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, bí àwọn ẹni bí bá ń ṣèbàjẹ́, tí wọ́n ń tan ara ayé, tí wọ́n ń parọ́ fáyé, ẹ ṣáà máa ṣe sùúrù. Ẹ̀yin onísùúrù ni Ọlọ́run wà. Ìdí nìyẹn tí Ọlọ́run ṣe ń wà lẹ́yìn wa. By Allah's grace, I will soon expose all these disgruntled elements, their sponsors, their courts, their nefarious activities, their diabolical plans against our Dawa activities. They are perpetrating evils in the name of Islam. Stay tuned. I will be right back.